Ni à kọ́ mu ká tó mẹ̀kọ́, àbẹ́kọ̀ là á kọ́ mu ká tó mu kókó.
Ẹ tó bá ti kọ́kọ́ ṣáájú ni.
Kásá ti kọ́kọ́ sì kan nu méjèèjì. Kókó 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 nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí lórí bí nǹkan ò ṣe fararọ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ tó ń pa ti kéréte-kèrè. Akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú ADC ó fi ohùn léde fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé kí bàbá kó jáde kúrò ní Aso Rock, kó sì rin ìgboro káàkiri, kó mọ̀ bí àwọn ọmọ orílẹ̀-èdè yìí bí wọ́n ṣe ń ké mù ún nínú ebi. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà lèmi ó ti mú kókó àkọ́kọ́ tèmi fún ti tàárọ̀ yìí. Níbẹ̀ náà ni Àgàgù ló ti sọ̀rọ̀ tó ń jẹ́ ó di mímọ̀ wípé kò sí ìpínlẹ̀ kankan tó wà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó kùnà láti dìbò fún Tinubu lọ́dún 2027. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post, ẹgbẹ́ òṣèlú PDP ó dàbí ọkọ̀ tó ń rì nínú alagbalúgbú omi. Gómìnà Abíọ́dún ó kí àwọn èèkàn ìlú káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà mọ̀ mo sì wà níbẹ̀ ni ọ̀rọ̀ ti jáde o láti iléeṣẹ́ ààrẹ tí wọ́n jẹ́ ó di mímọ̀ wíṣẹ́ iṣẹ́ rí àwọn tó wá láti apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti rí ipò agbára gẹ́gẹ́ bí ogún ìbí wọn. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló gbé kinní tí wọ́n fi ń ṣe àyẹ̀wò lọ́wọ́, ó gbé kinní ọ̀hún lọ́wọ́ o. Ọ̀rọ̀ yìí ló sì jáde wá láti ọ̀dọ̀ mínísítà tó ń rí sí ètò ẹ̀kọ́. Ó ní dandan ní báyìí o láti máa ṣe àyẹ̀wò egbòogi olóró fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí yóò bá wọ ilé ẹ̀kọ́ gíga. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard òun náà ni ìròyìn eléyìí ló ti fẹ́ jáde o. Níbẹ̀ náà ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé àwọn ilé ìwòsàn òun náà ni wọ́n ń kọ àwọn aláàárẹ̀ tí wọ́n sọ pé ẹ wo, ẹ máa gbé wọn lọ àṣìṣe o. Ìwé ìròyìn Vanguard òun ló kọ̀ròyìn ọ̀hún.
Lórí ọ̀rọ̀ ilé ìwòsàn tí ó kà dákẹ́hùn, ìyẹn sọ́lódì ọlọ́jọ́ 21 ni yóò tẹ̀lé o tí ìjọba tí wọ́n bá kọ̀ láti dá wa lóhùn ìbéèrè wa lórí ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 7 tí a wà nínú rẹ̀ báyìí. Àwọn nọ́ọ̀sì àti gbogbo àwọn ìyá àgbẹ̀bí wọ́n tún kẹhùn sọ̀rọ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú Rufai ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni wọ́n ti ń bá Peter Obi sọ̀rọ̀ látàrí kó padà sínú ẹgbẹ́ òṣèlú náà. Ìwé ìròyìn Vanguard òun ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó ní ẹ kẹ́rù káàsá yín kúrò ní orílẹ̀-èdè wa, ooru ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ń mú wa, ẹ kúrò. Ìwà ọ̀daràn, owó nàbì, jìbìtì lílù, gbígbé ni láti fi ṣòwò àwọn ọmọ orílẹ̀-èdè Ghana wọ́n fọ́n síta lẹ́wọ̀ọ̀wọ́ láti lé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní ilẹ̀ wọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard òun náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ó gba ipò agbára láti jí pé alẹ́ Tinubu kúò, á lo ẹ̀tọ́ ìṣèjọba àwarawa láti lé Tinubu kúò nípò agbára. Tá ń wíbẹ̀, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ èèkàn nínú ẹgbẹ́ òṣèlú APC òun ló sọ̀rọ̀ òun. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá yan ọ̀gá àgbà pátápátá fún àwọn àjọ tó ń paná ní orílẹ̀-èdè Nàìjíríà. Olúmọ̀dé ní ẹni náà o. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde.
Ǹjẹ́ yín mọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n là ń kóra wọn jọ wọn mọ̀ ju 13 lọ? Tá ń wíbẹ̀, ọ̀kan pàtàkì lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ sí ààrẹ Bọ́lá Tinubu òun ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Wọ́n ti fi arákùnrin kan sí gbàgà báyìí o lórí bí òun àti àwọn yòókù rẹ̀ bí wọ́n ṣe pàmọ̀pọ̀ láti jí irin gbé ní ìpínlẹ̀ Èkó. Wọ́n bá fi wọ́n ṣe ọgbà túnirọ fún odidi oṣù 6 gbáko. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Búbuwọ́lù tí ń buwọ́lù ẹlẹ́ẹ̀kejì yìí Oyèbánjí ní ìpínlẹ̀ Èkìtì.
Kìí ṣe látọwọ́ àwọn aráàlú tíyà ń jẹ tá ń wíbẹ̀. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ kọmíṣánná ní ìpínlẹ̀ náà, òun ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ló sì kọ.
Ogun ní sinmi mú, èpè kì í sinmi pa. Àwọn àjọ DSS ni wọ́n ti sin àwọn ènìyàn mẹ́ta kan mú o, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n rí wípé àwọn sì wọ́n mú ni bí ọ̀pọ̀lọ́ ọ̀bájọ kọ̀ǹkọ̀ àájùlẹ̀ ni o, ni wọ́n bá padà yọ̀ǹda wọn pé kí wọ́n máa lọ. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà mo wà níbẹ̀ ni ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC yẹn ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní ẹgbẹ́ òṣèlú APC nìkan òun ló ti ṣetán fún ètò ìdìbò ọdún 2027. Ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ló kọ.
Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ṣe ìpàdé papọ̀, ìpàdé alátìlẹ̀kùn mọ́rí ṣe sí ní kinní ọ̀hún o. Wọ́n ṣèpàdé papọ̀ pẹ̀lú Kwankwaso àti Jibrin àti àwọn ènìyàn míì. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Arákùnrin kan náà ni ó gbẹ̀mí mì látàrí pé àwọn ajínigbé ni wọ́n gbé, wọ́n sì béèrè fowó. Lẹ́yìn èyí, wọ́n tún gba ẹ̀mí ẹ̀. Very Dark Man ó sọ̀rọ̀ jáde tomijé tomijé lójú. Ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ló kọ.
Àwọn oníṣẹ́ ọwọ́ pẹ̀lú àwọn àgbẹ̀ alárojẹ àti àwọn ènìyàn míì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ń ṣe ìgbésẹ̀ báyìí láti pèsè owó tó tó bílíọ̀nù 5 ó tún lé ọwọ́ 4 náírà fún wọn o, láti jẹ́ kí iṣẹ́ wọn kó túbọ̀ rú gọ́gọ́gọ́ sí. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà.
Arákùnrin kan rèé tí wọ́n ní ó gbúdọ̀ fojú balẹ̀ ẹjọ́, tí wọ́n ti fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ báyìí. Kí ló ṣe? Wọ́n ní àwọn ohun ẹlẹ́rìndòdò eléyìí tí owó rẹ̀ lé ní mílíọ̀nù 1 òun ló jí kó. Eléyìí sì ní kókó eléyìí tó kàn lọ́wọ́ mi fún ti tàárọ̀ yìí.
Kókó tó kẹ́yìn lápá tọ̀dọ̀ mi níbí, a ò ta ẹbu ìfọpo tó jẹ́ titi orílẹ̀-èdè Nàìjíríà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń dòòrì yí ẹbu ìfọpo ọ̀hún ká, ẹ ṣèwé agbẹjẹ́ mọ́wọ́ o. Àwọn àjọ NNPC wọ́n fohùn léde. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde. Eléyìí náà là ṣe ń kí yín wípé ẹ̀yin ènìyàn wa tẹ́ ń ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí, a kí yín kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, a kú àjísóde lónìí. Òní ti ṣe ọjọ́ tó kẹ́yìn nínú oṣù keje, ọjọ́ 31 oṣù keje ọdún 2025. Láṣẹ Èdùmàrè, a ó tún jọ mú August 1 níwòyí ọ̀la ni o.
Àmín o.
Láṣẹ Èdùmàrè, ọdún yìí a ó jọ lò ó parí ni.
Àmín.
Àìsàn ó gbóògùn, èyí tí ò gbóògùn kò ní ṣe yín, kò ní ṣe ẹni tí ó kàn tí ó kàn yín.
Àmín.
À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ tún kú ìdarapọ̀ mọ́ wa. A kú bójú ọjọ́ ṣe rí, a kú gbogbo ìgbà tẹ́ ẹ lè ṣe kẹ́ ẹ má gbọ́ ìkànnì wa níbí, ẹ kú gbogbo ìgbà tẹ́ ẹ lè ṣe kẹ́ ẹ má gbọ́ ìròyìn àjímọ́ná. Àmìṣẹ́ rẹ̀ ọwọ́ su yín, òṣùbà yín rèé, ẹ káre láyé bẹ́ẹ̀ ṣe wà níbẹ̀ ń fún wa. Láì sí ẹ̀yin kò sí àwa, torí wípé àjọ ń kọ́mọ lòpọ̀ bọ́ ni. Káfọ̀ tún káfíwé òsì, káfòsì káfíwé ọ̀tún, kíkiní ọ̀hún kò lè mú yẹ̀ẹ̀sì náà ni. Ẹ káre láyé ẹ̀yin ènìyàn wa. Láṣẹ Èdùmàrè, òkè òkè láàmà lọ o. Owó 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 tẹ̀ fi ń ra bátìrì tàbí tẹ̀ fi ra rédíò tó fi mọ́ ẹ̀yin tẹ̀ ń subscribe, tẹ̀ fi ń wò wá lórí ayélujára, iná ò ní tán owó yín o.
Àmín. Àmín o.
Ẹnu àpò yín yóò sì máa dọ̀tí ní gbogbo ìgbà.
Àmín, àmín.
Ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n lẹ́lànfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́. Ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí, tá a dúró tipátipá bí ẹni akàn lérè, bí ẹni àfèrè kan. Ìròyìn àjẹmọ́ná ló ń lọ lórí ẹ̀rọ agbàgbé lọ́wọ́lọ́wọ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ojúmọ́ ayọ̀ ló mọ́ wa láàárọ̀ yìí, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìṣerere, ojúmọ́ àṣeyọrí, òun náà ló mọ́ wa fún ti tàárọ̀ yìí. Ó ní ọjọ́ 31 oṣù keje ọdún 2025 lẹ́yìn ikú Olúwa wa, òun náà ni à ń kí yín káàbọ̀ sí ìkànnì alára àgbàyídá, ìkànnì SIP 89.1 FM. Oṣù ló tán lónìí, ẹ̀mí wa ò ní tán.
Àṣẹ o.
Oṣù ló pin lónìí, ẹ̀mí wa ò ní pin.
Àṣẹ wa.
Gbogbo nǹkan tí àwa tún wá fẹ́ kó wọnú oṣù kẹjọ yìí látún kókó ń bẹ̀ pẹ̀láyọ̀ àtàlàáfíà, àlékún àlékún yóò tún wá bá wa kún o. A kí yín káàbọ̀ sórí akọ̀tun ètò eléyìí tá a pè ní Àjímúná Ròyìn. Àjímúná ńlá pè é láti ìkànnì yín, ìkànnì alára àgbàyídá, ìkànnì SIP 89.1 FM, ìkànnì eléyìí tó ń lọ ní iwájú tí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tí wọ́n sì ń tẹ̀lé lẹ́yìn. Ìlú òkè òlà kẹtẹ̀ǹfẹ̀ sí Ní ìjọba ìbílẹ̀ Kájọlà, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ńlá wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Orílẹ̀‐èdè Nàìjíríà la wà, nílẹ̀ adúláwọ̀, ilẹ̀ adúláwọ̀ ńlá wà káàkiri àárín gbùngbùn àgbáńlá ayé. Wọ́n ń gbọ́ wa ketekete báyìí káàkiri ni o. Kódà ẹ tún ti lè láìpẹ́ láì jìnnà, ẹ mọ̀ gbọ́ wa lórí àwọn app wa tá a fi síta, tó jẹ́ pé ẹ mọ̀ gbọ́ ketekete ní gbogbo ibi tẹ́ ẹ bá wà lágbàáyé.
Orílẹ̀-èdè.
Kò nílò kẹ́ ẹ kí earpiece bọ́, kẹ́yìn ó kàn ra gbé app yẹn sí, kẹ́ ẹ click ẹ̀ sí báyìí, kẹ́ ẹ ìgbà tí ó bá fi tó bíi ọ̀túnla, ẹ mọ̀ rí lójú òpó Facebook wa káàkiri, tẹ́ ẹ mọ̀ click ẹ̀. Tẹ́ ẹ bá wà ní ibo ló jìnnà, Australia, kẹ́ ẹ wà lọ Australia, ẹ mọ̀ gbọ́ wa ní láì lo earpiece.
Kan wà ní Korea, kan wà ní India.
Kan wà ní Korea.
Kan wà ní
Àwọn side ibi tí abẹ́rẹ́ kéré máa ń lọnu, kẹ́ ẹ wà ní apá China nǹkan kan.
So kan wà ní Japan.
Ṣẹgbọ́n kan ó dùn lẹ́nu ẹbí Japan. So Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi ò, ẹ kú kalẹ̀.
Ẹ kú kalẹ̀, ìyẹn ará lé káwọn náà kínní ọ̀hún náà ni àròjọ mùsùlùkùn ení tere èjì tere báyìí, ọjọ́ ọ̀hún ó ń sáré tètè láti ìkànnì wa níbí. Aago 7 ó mà tún ti kọjá ìṣẹ́jú 14. Tí ò bá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tí ẹ̀rọ ayé ilé ìkànnà belenja.
No.
Nínú ìwé ìròyìn Daily Post mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí. Ìlú le, ebi ọ̀pàgbà fọ́mẹ́kẹ́ ó ń pa ti kéré ti kéré àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ dìde, ẹ rìn gbòòrò wò, ẹ rìn gbogbo ẹsẹ̀ kùkú àti ojú títì wò, kẹ́ wò ó bí ebi ṣe ń pa ti kéré ti kéré àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí nǹkan ò ṣe fararọ o. Ẹ yé gbọ́ ọ̀rọ̀ àwọn gómìnà àti ọ̀rọ̀ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì yín, kẹ́ ẹ yé gbọ́rọ̀ wọn mọ́ o. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹnìkan tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, Bọ́lájí Abdullahi, ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀. Bọ́lájí Abdullahi ó ti pe ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu níjà, ó sì sọ fún bàbá òun wípé kí bàbá kúrò ní ilé ìjọba, kí bàbá fi ẹsẹ̀ rìn kó wo bí ebi ṣe ń pa tikẹ́rẹ́-tikẹ̀rẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí, bí nǹkan ò ṣe fararọ, tí wọ́n sì ń ké ìké ìrora. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní kí bàbá rin àwọn ojú òpópónà, kí bàbá ó lè mọ̀, kí wọ́n sì lè ní ìmọ̀lára bí àwọn ọmọ orílẹ̀-èdè yìí bí wọ́n ṣe wà nínú àìbalẹ̀ ọkàn àti oríṣiríṣi ìyà àjẹpọ́nulá tó ń jẹ wọ́n. Nínú ọ̀rọ̀ Bọ́lájí Abdullahi tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú ADC, ó ṣàlàyé pẹ̀lẹ́kùtù wípé kí bàbá ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí wọ́n yéé gbọ́ ọ̀rọ̀ àwọn gómìnà gómìnà àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn lórí ọ̀rọ̀ ìròyìn àti ìfiléde tí wọ́n ń sọ fún ọ yìí pé ìlú dà, nǹkan ń lọ wẹ̀lẹ̀mù. Bọ́lájí Abdullahi ó ní kí bàbá sinmi láti máa gbọ́ irú nǹkan báyìí torí pé ebi ń pa àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Bọ́lájí Abdullahi ó sọ̀rọ̀ yìí nígbà tó ń kópa lórí móhùnmáwòrán níbi ètò kan tí wọ́n ní Òṣèlú Lónìí, Politics Today, lánàá ọjọ́rú ni ó kópa ní orí móhùnmáwòrán ọ̀hún, tó sì ń sọ̀rọ̀ tó ń tọ́lẹ̀ lá wípé oríṣiríṣi ìyà àti nǹkan tí kò dára òun ni ó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fínra, tó sì jẹ́ pé àwọn gómìnà àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún ààrẹ lórí ìròyìn ni wọ́n máa sọ ọ̀rọ̀ dídùn àti oríṣiríṣi nǹkan míì, ṣùgbọ́n kí bàbá fúnra rẹ̀ kó rìn gbòòrò wò kó lè mọ̀ nǹkan tó ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni èmi ó ti kọ́kọ́ mú ìròyìn àkọ́kọ́ tọ̀dọ̀ tèmi. Kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ kà náà ni ìròyìn àkọ́kọ́ tí ń kọ́kọ́ mú níbẹ̀. Òun náà ni Àgàgù ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé kò sí ìpínlẹ̀ kankan eléyìí tó wà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó kùnà láti dìbò fún Bọ́lá Tinubu lọ́dún 2027. Ẹni tí ó jẹ́ adarí àgbà yẹn fún àwọn ẹgbẹ́ kan tí wọ́n gbéra wọn kalẹ̀, tí wọ́n pera wọn ní PBAT Continuity, ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, Olùṣọ́ àgùntàn Fẹ́mi Àgàgù, ó ti awájú ó di mímọ̀ báyìí wípé ó ti dá àwọn lójú gbangba gbangba wípé àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà lẹ́yìn tó wà ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, àtìlẹ́yìn wọn ọmọ gbọ̀ngbọ̀n láti gbé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu wọlé lọ́dún 2027 fún sáà ẹlẹ́ẹ̀kejì. Àgàgù ló ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníwèé ìròyìn nílùú Àkúrẹ́ nígbà tó ń tẹnumọ́, tó ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo àtìlẹ́yìn káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́mọ gbọ̀ngbọ̀n, ṣùgbọ́n ti apá gúúsù Ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà kò ṣeé fẹnu sọ ò. Oúnjẹ òdì mímọ̀ wípé ìgbà tó bá di ọdún 2027, nígbà tí ètò òdìbò tó bá gbìnà yá, ìgbà náà lẹ́rìí pé apá gúúsù ìwà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ní ìgbàgbọ́ eléyìí tó gbọ̀ngbọ́n nínú ìṣèjọba eléyìí tó wà lóróyè. Wọ́n ní ìṣèjọba tó wà lóróyè yìí, ó ti ń ṣa ipa gbogbo ipá rẹ̀, òun náà ni ó ṣà ó láti jẹ́ kí ètò ààbò, ètò ọrọ̀ ajé àti ìléwájú tó lóòrìn kó rinlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kẹ̀sì àwa máa wò ó, orílẹ̀‐èdè Nàìjíríà a kàn nílò láti dúró díẹ̀ sí fọ́dún ọdún péréte, òun náà la nílò láti dúró sí. Ìgbà tá a bá dúró sí, ìgbà náà lẹ́ẹ̀mọ̀ pé ààrẹ ò dúró, ààrẹ ò rọsẹ̀ lórí pé kí orílẹ̀‐èdè Nàìjíríà kó lè bọ́ síbi tí gbogbo wa fẹ́. Ìgbà tó ń jẹ́ ó di mímọ̀, ó ní èèyàn tó bá wọ́n ní àkàrà wòǹpà báyìí ló kájú ẹ̀kọ́ gìrì, ààrẹ náà ló lè kojú àwọn ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà tó wà lọ́wọ́ yìí. Bàbá ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó bẹ̀rẹ̀ yìí, ẹ̀jọ́ parí yìí tó kàn dáhùn lójú náà tó gbangba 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 náà ni pé ìgbà tí ó bá fi di ọdún 2027, àwọn ènìyàn wa wọ́n ó rí ipa eléyìí tí ààrẹ ń kó, yóò wá jí owó wọn lórí gan láti tún dìbò ìyẹn fún ààrẹ nísà ẹlẹ́ẹ̀kejì. Ẹ wo, òun sọ̀rọ̀ ìdánilójú yìí sáyẹ́ráyà tó ń fọwọ́ sọ yìí, ẹran ni o, kìí ṣe egun. Ìgbà tí ó bá di ọdún 2027, ìdá 90% ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n gbé ìka wọn dání báyìí tí wọ́n sì lọ tẹ̀ka gbìn ìyẹn fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìròyìn ọ̀hún ó fẹ̀, ó gùn, tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó sì kó ẹ̀kọ́ dání o. Ó bá ń wá ọbẹ̀ káàkiri.
Kí ló dé?
Ló bá padà kó ẹ̀kọ́ ọ̀hún lọ sínú ẹgbẹ́ òṣèlú APC.
Ibẹ̀ lọ́bẹ̀ wà.
Ah, ìwé ìròyìn Daily Post ló kọ tiẹ̀ báwọn o. Àwọn èèkàn kan nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ju ẹgbẹ́ òṣèlú ọ̀hún sílẹ̀ pọ̀ bí àmukù ọ̀sán, tí wọ́n sì ta kọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tó jẹ́ gómìnà Abíọ́dún ó mà ti kí wọn káàbọ̀, ó sì ṣàlàyé pé ẹgbẹ́ òṣèlú PDP ó ti di ọkọ̀ tó ń rì lórí alagbalúgbú omi. Gẹ́gẹ́ bó ṣe wí, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ni ó ti kí àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC, tó sì sọ̀rọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún ó ti di ọkọ̀ tó ń rì nínú alagbalúgbú omi. Nígbà tí Abíọ́dún tó ń sọ̀rọ̀ yìí lánàá ọjọ́rú, níbi tí ó ti ń gba àwọn ẹmọ ẹgbẹ́ ọ̀hún sínú ẹgbẹ́ òṣèlú APC, ó sì ń kí wọn wípé ẹ káàbọ̀, ẹ máa wọlẹ̀. Ó ní ẹgbẹ́ òṣèlú tiwa yìí, àwa tẹ́jú atẹ́ni fún yín, bẹ́ẹ̀ sì ti darapọ̀ mọ́ wa yìí, a ti kó yín mọ́ra, a ti dọ̀kan nínú ẹgbẹ́ yìí. Àwọn tó bá tún kù, ẹ tún máa pè wọ́n bọ̀ wá. Lára àwọn ènìyàn tí wọ́n ju ẹgbẹ́ òṣèlú PDP kalẹ̀ pọ̀ bí àmukù ọ̀sìn ọ̀hún tí wọ́n sì bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC láti rí ẹnìkan tó jẹ́ olùdíje tó sì jẹ́ igbákejì gómìnà tó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún lọ́dún 2023, Adékúnlé Akínládé tí wọ́n ń pè ní Triple A, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, pẹ̀lú ẹlòmíín tí orúkọ rẹ̀ ń jẹ́ Síkírùláì Ògúndélé, pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, àtúnrí Lukman Atọ́batẹ́lẹ̀. Àwọn ènìyàn míì tún ní Ìdòwú Olówó Fújà, pẹ̀lú ẹlòmíì tí orúkọ rẹ̀ tún jẹ́ Rotimi Ramon, pẹ̀lú Mujib. Wọ́n sàpọ̀ rẹpẹtẹ o tí wọ́n ju ẹgbẹ́ òṣèlú PDP kalẹ̀ bí àmúkọ̀sán, tí wọ́n sì bọ́ sí inú ẹgbẹ́ òṣèlú APC wípé ẹgbẹ́ òṣèlú tọ́lọ́bẹ̀ làákẹ́kọ̀ọ́ tọ̀lọ. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí ló wà láti ẹnu ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ èèkàn nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ẹ wò ó, àwọn ó lo ẹ̀tọ́ òṣèlú àwarawa láti fi lé Tinubu kúò nípò agbára tó wà táwọn wíbẹ̀. Èmi kí mo wí, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ìyẹn fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lápá ìwọ̀ oòrùn àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, Salihu Lukman, òun náà Lọ́sọ̀rọ̀ ọ̀hún tó ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo agbára òṣèlú àwarawa eléyìí tó wà lọ́wọ́ wa náà láfi yọ Tinubu kúò lóróyè lọ́dún 2027. Kí ló fà á? Ó ní ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ eléyìí tí abẹ́rẹ́ kéré sọ lẹ́ẹ̀kan, kí ẹ lọ yẹ gbòòrò wò. Ó ní ìgboro náà wà ní kẹ́yìn náà tún wá lọ yẹ̀ wò, ẹ rí i pé nǹkan ti kú òní burúkú, ó ti bọ́ sí bùrùjàì nítorí pé ààrẹ ti kùnà gẹ́gẹ́ bí adarí orílẹ̀-èdè wa Nàìjíríà. Lukman òun náà ló sọ̀rọ̀ ọ̀hún lánàá òde yìí nígbà tó ń sọ̀rọ̀ lórí móhùnmáwòrán kan níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ètò Newsday. Òun náà ló ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì lára àwọn tó ń pè fún ìṣèjọba eléyìí tó dáa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni ó jó òun ó sọ̀rọ̀, láì jẹ́ bẹ́ẹ̀ òun lè mọ́ sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí èèkàn nínú àwọn tí wọ́n tún wá wà nínú ẹgbẹ́ òṣèlú ADC, ó ní ẹ wò, èmi wà lára àwọn tí ó dúró ti aṣíwájú nígbà tí mo wà nínú ẹgbẹ́ òṣèlú APC, tí mo polongo òbò fún, tí mo ẹ wò, mo mọ̀ polongo òbò fún aṣíwájú. Ó ní ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ sọ wá lè ní amọ̀sọ̀hún ni aṣíwájú ti kùnà, gbogbo wa náà là ń rí lára, abẹ́yìn ò rí lára ni. Ó ní ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lónìí kò ṣeé fẹnu sọ. Ó ní fún díẹ̀ yìí iná lèmi fi wá sọ ọ́ wípé ipò agbára eléyìí tá a ní gẹ́gẹ́ bí òṣèlú àwarawa tá a fi gbé débẹ̀, iná là á padà lo. Ẹ ń bá mọ àtiwálé Olúràngún ní ọ̀padà máa ti lọ ẹ o, kèé sí ọ̀fọ̀ bí ó ṣe pé n tí àwa fẹ́ òun náà nu o. Ìbò la fi gbé débẹ̀, ìbò ọ̀hún náà la fi gbé kú o, nítorí pé ètò òṣèlú àwarawa eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu tó jẹ́jẹ́ rẹ̀ wípé òun ó lò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ǹjọ́ lò ó kò lò? Ẹ̀yẹ́ máa wò nígbà tó ti di pé ìgbà tó ti di pé ààrẹ tó ti kọ́kọ́ dóróyè tó ti sọ pé subsidy tẹ́ ń wò yìí, ẹ juwọ́ sí báyìí báyìí, ó ti lọ. Ìgbà náà ló yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé nǹkan padà ṣẹlẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tí ó kù nínú ẹgbẹ́ òṣèlú APC tó kọ̀wé fipò rẹ̀ lẹ̀ nínú oṣù kẹfà ọdún 2024, ó ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wò, nínú ẹgbẹ́ òṣèlú APC tẹ̀tún wá ń wò àwọn nǹkan tí ó ń ṣe wọ́n lábẹ́nú, wọn ò pariwo ta ni o. Ó wá ń jẹ́ ó di mímọ̀ wípé àtìlẹ́yìn eléyìí tí òun ń ṣe fún ẹgbẹ́ òṣèlú ADC kìí ṣe nítorí ìtara tòun o, nítorí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní kẹ́ ẹ lè gbádùn òṣèlú àwarawa. Òun náà lọ́fàá tó jẹ́ pé gbogbo nǹkan yìí òun náà ló jẹ́ káwọn máa ṣe àtìlẹ́yìn eléyìí tó lóòrìn. Ó ní nǹkan tóun kàn wá ń ṣe kìlọ̀kìlọ̀ rẹ̀, òun náà ní kí ẹgbẹ́ òṣèlú ADC kí wọ́n má jẹ́ kí àwọn bàbá àṣàlẹ̀ burúkú burúkú kí wọ́n kó bá àwọn lọ́dún 2027. Tí ó bá sí yìí, ẹgbẹ́ òṣèlú ADC wọ́n fi ètò òṣèlú àwarawa, ẹ̀tọ́ tó ń kálukú ní gẹ́gẹ́ bí ìṣèjọba àwarawa ni wọ́n fi lé ààrẹ Bọ́lá Tinubu kúrò lóróyè tó bá dọ̀dún 2027. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ gíga, gbogbo wọn ni wọ́n máa ṣe àyẹ̀wò fún o bóyá wọ́n ń lo egbògi olóró tàbí wọn ò lò ó, tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé. Mínísítà fún ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlátúnjí Aláùsá, ó ti fohùn lédè o, tó sì ti ké sí àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn tí ọ̀rọ̀ kàn láti wà ní ìfọwọ́sowọ́papọ̀ pẹ̀lú òun kí wọ́n lè máa ṣe àyẹ̀wò fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilé ẹ̀kọ́ gíga láti mọ̀ bóyá wọ́n ń lo egbògi olóró tàbí wọn ò lò ó káàkiri kọ̀rọ̀kọ́ndò orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jáde níbi ìpàdé kan tí wọ́n ṣe ní ìlú Àbújá lánàá Ọjọ́rú. Mínísítà fún ètò ẹ̀kọ́ pẹ̀lú ọ̀gá àgbà pátápátá fún àwọn àjọ tó ń gbógun ti àṣìlò oògùn olóró, ìyẹn ajagunfẹ̀yìntì Mohammed Buba, ó sọ̀rọ̀ yìí, wọ́n sì jọ sọ̀rọ̀ yìí wípé ó dára láti ṣe bẹ́ẹ̀ o. Wọ́n sì pọ́n ní dandan báyìí wípé gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga ni wọ́n máa ṣe àyẹ̀wò oògùn olóró fún. Nínú ọ̀rọ̀ náà, ó tún tẹ̀síwájú wípé àwọn yóò tún ké sí àwọn alẹ́nulọ́rọ̀ lórí ètò ẹ̀kọ́ fún àwọn tó wà ní ilé ẹ̀kọ́ girama láti fi ètò ẹ̀kọ́ kan sínú àtẹ ètò ẹ̀kọ́ wọn, ìyẹn curriculum, láti máa kọ́ wọn nípa bí wọn ò ṣe ní máa lo oògùn olóró àti àléébù tó wà nínú oògùn olóró lílò àti nǹkan tó lè fà tí wọ́n bá ń lò ó.
Tí wọ́n máa là wọ́n lọ́yẹ̀ lóríṣiríṣi. Ọ̀rọ̀ yìí ló jáde láti agbẹnusọ fún mínísítà náà, ìyẹn Fẹ́mi Babáfẹ́mi. Ó jẹ́ kó di mímọ̀ wípé mínísítà fún ètò ẹ̀kọ́, ìyẹn Aláùsá, ó ti fi ọwọ́ sí tó sì sọ yìí pé wọ́n ṣe àtúngbéyẹ̀wò ètò ẹ̀kọ́ àwọn tó wà ní ilé ẹ̀kọ́ girama kí wọ́n lè mọ̀ wípé oògùn olóró kò dára láti máa lò àti wípé ó ń ṣe okùnfà burúkú fún orílẹ̀-èdè Nàìjíríà àti ètò ààbò rẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni ẹni tí ẹnìkan, èèyàn kan pàtàkì tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti jẹ́ òdì mímọ̀. Oníṣẹ́ rí àwọn tán kóra àwọn ìjọ tí wọ́n pera wọn ní ẹgbẹ́ òṣèlú ADC, ó ní wọn ọ̀gbọ̀n ju 13 lọ. Ẹ̀hẹ́n, ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́. Daniel Bwala, ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí àtẹ̀jáde fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ló ti sọ̀rọ̀ tó sì ń sọ̀rọ̀ lórí àwọn ẹgbẹ́ ilé yìí tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ní ẹgbẹ́ òṣèlú ADC làwọn o, tí wọ́n ní àwọn fẹ́ ṣe, àwọn fẹ́ lé ìṣèjọba eléyìí tó wà lóróyè kú ò. Ó ní wọn ò ju 13 lọ. Nígbà tó ń sọ̀rọ̀ Wàlá, nígbà tó ń sọ̀rọ̀ lórí ojú òpó móhùnmáwòrán kan lánàá òde yìí, níbẹ̀ ló ti ń jí ó di mímọ̀. Ó ní àkọ́kọ́, ǹjẹ́ yìí mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ ọ̀hún, tí wọ́n parojọ wípé àwọn fẹ́ lé ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu kúrò lóróyè, kò sí nǹkan kan tó fà á bí ó ṣe pé torí àjẹbánu tí wọn ò jẹ́ kí wọ́n lè máa rí jẹ, òun náà ló fà á tí wọ́n fi sọ pé àwọn ò lé ààrẹ kúrò lóróyè. Ó dá o, àti àwa gbọ́ bóyá àwọn èèyàn tá ààrẹ ń ṣe dáadáa fún wọn mọ wò yín ràn wọ́n ní gbogbo nǹkan tí ẹ mọ̀ gbọ́ òun náà ni wípé ààrẹ ò ṣe dáadáa o, ààrẹ ò ṣe dáadáa o. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún yín wípé àwọn tí wọ́n kóra wọn jọ láti apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n ti á wá rò pé ogún orílẹ̀-èdè Nàìjíríà, ogún ìbí àwọn ni, àwọn náà ní wọ́n ń pariwo lẹ́yìn ìgbà tí wọ́n lo ọdún 8 ní ipò agbára. Wọ́n tún wá rí i pé ìṣèjọba tuntun tó dé yìí, wọ́n tún wá fẹ́ wà láàrin gbogbo agbára lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n wá rí i pé ààrẹ tó wà lóróyè yìí, eléyìí kò gbọ́n pa, òun náà ni ọ̀fà tí wọ́n fi wá wò pé ó dàbí ìgbà tó jẹ́ pé ààrẹ fẹ́ máa gé ẹran mẹ́, wọ́n fẹ́ máa gé eegun mẹ́ran fún àwọn, òun náà ni wọ́n wá wò pé àwọn ọmọ lọ kìí ṣe torí nǹkan kan nínú fi ń bìyàn, bí ó ṣe pé torí pé ààrẹ ò fún ọ láàyè láti máa jẹ àjẹbánu àjẹrákábá wà látẹ̀wájú. Nígbà tó ń jòdì mímọ̀, ó ní ẹ lè rí kí wọ́n ṣe àtìlẹ́yìn kankan fún ààrẹ nítorí pé tí wọ́n fẹ́ wọn ò rí ni. Ó ní ká ẹ wá máa wò wọ́n o, àwọn tí wọ́n kóra wọn ò jọ òun, wọn ju 13 lọ. Ẹ lọ kà wọ́n fúnra yẹ́ rí i pé 13, nígbà tó jẹ́ pé ẹ wá ka gbogbo àwọn tó wà ń bẹ̀ yìí, ẹ rí i pé ìjẹkújẹ ó gbogbo sí wọn la, òun náà lọ́fà. Ààrẹ ò sì fẹ́ gbogbo eléyìí. Ìdí eléyìí òun náà ní wọ́n fi à ń pariwo síta wípé ààrẹ o, ìṣèjọba rẹ̀ ò dá o, àfi káwọn lè kú olóróyè òun ẹ ti lè. Ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ ìròyìn ọ̀hún tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní èmi rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n kéde ọ̀gá àgbà tuntun fún àwọn àjọ ààbò ara ẹni làbò lù pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ọgbà túnirọ pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ iná pípa ní orílẹ̀-èdè yìí tó fi mọ́ wíwọléwọ̀de àwọn àjòjì. Wọ́n kéde ẹni náà, orúkọ ẹni náà sì ni Olúmọ̀dé Samuel Adéyẹmí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní bàbá ti buwọ́ lu ẹnìkan tó jẹ́ igbákejì ọ̀gá àgbà pátápátá, ìyẹn Samuel Adéyẹmí, gẹ́gẹ́ bí ọ̀gá àgbà pátápátá báyìí fún àwọn àjọ yìí, ìyẹn àwọn àjọ Civil Defence, Correctional Center pẹ̀lú Fire pẹ̀lú Immigration Service. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí wọ́n fi síta tí akọ̀wé àgbà fún àwọn àjọ yìí tí ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀, ìyẹn ajagun fẹ̀yìntì Ma Jubre, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà di mímọ̀ tó sì fi ọ̀rọ̀ ọ̀hún síta lórúkọ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé àwọn ń ké sí àwọn ará ìlú, bẹ́ẹ̀ ni àwọn ń jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn àjọ yìí wọ́n ti ní ọ̀gá míì tuntun látàrí ìfẹ̀yìntì ọ̀gá tó wà níbẹ̀ lọ́wọ́ yìí, tí ìfẹ̀yìntì rẹ̀ tí yóò wáyé ní ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2025 tí a wà yìí, látàrí bí ẹni náà bó ṣe ti pé ẹni 60 ọdún lókè erùpẹ̀. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà pátápátá fún àwọn àjọ yìí tí yóò sì fẹ̀yìntì ní ọjọ́ 13 ọ̀hún, òun ni ẹnjìnìà Abdulganiu Jaji.
Ṣùgbọ́n ṣebí bí ẹnìkan bá ti ń kúrò lórí ipò, bẹ́ẹ̀ náà ni ẹnìkan yóò sì tún máa bọ́ sí i. Bí ẹni náà bí ó ṣe fẹ̀yìntì ní ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2025 ní Samuel Adéyẹmí yóò sì tún bọ́ sí orí ipò ọ̀gá ọ̀hún ní ọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2025, nítorí wípé Samuel Adéyẹmí yìí, ó ti kẹ́kọ̀ọ́ gboyè, bẹ́ẹ̀ ni ó ní oríṣiríṣi àwọn ìrírí, àti wípé òun gan ni igbákejì ọ̀gá àgbà pátápátá tí ó fẹ́ lọ fẹ̀yìntì yìí. Bóun bá ti ń kúrò níbẹ̀, kí ẹni tó tẹ̀lé kó bọ́ sí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹnìkan tí ó ti fi ìgbà kan rí jẹ́ kọmíṣánná ní ìpínlẹ̀ Èkìtì ló ti jẹ́ ó di mímọ̀ wípé ṣe é rí àwọn aráàlú nǹkan ní ń buwọ́ lu ìṣèjọba ẹlẹ́ẹ̀kejì fún Oyèbánjí o. Àwọn tí wọ́n jọ ń rí jẹ nídìí mọ̀dàrú àní ń buwọ́ lù ú. Ẹnìkan tí ó ti fi ìgbà kan rí jẹ́ kọmíṣánná fún ètò omi ní ìpínlẹ̀ Èkìtì nígbà tí ìṣèjọba Ayọ̀délé Fáyọ̀ṣe tó wà ní oróyè ní ìpínlẹ̀ náà, tó sì ti jẹ́ èèkàn lọ́wọ́ yìí nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, Olóyè Ṣẹ́gun Akínwùmí, òun náà ló ti sọ̀rọ̀ wípé ẹ wo gbogbo àwọn tí ń buwọ́ lu ìṣèjọba ẹlẹ́ẹ̀kejì ìyẹn fún gómìnà Abíọ́dún Oyèbánjí lọ́dún 2026, kan tí wọ́n ti fìgbà kan rí jẹ́ tí wọ́n ti dipò gómìnà mú nípínlẹ̀ ọ̀hún, tó sì jẹ́ pé wọ́n rí jẹ nídìí tí ọ̀dà, òun náà ni wọ́n ń sọ ọ̀rọ̀ yìí. Akínwùmí tó ti jẹ́ kọmíṣánná lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ náà, olóńjó di mímọ̀, tó sì ń sọ pé ẹ wo, lóòótọ́ àti rí ìgboro gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wípé ẹ wo, ó di dandan o kí gómìnà kó ṣe sáà ẹlẹ́ẹ̀kejì. Ó ní gbogbo àwọn tí ń rí jẹ́ ń bẹ̀ ni ẹ̀yẹ́ lọ bí àwọn aráàlú, torí àwọn aráàlú gangan ó ní ìjọba o. Gbogbo tí àwọn èèyàn tí ń sọ, àwọn tó lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ lójú òpó móhùnmáwòrán, inú ìwé ìròyìn ńlá láǹfààní láti sọ̀rọ̀ ni o. Ẹ̀yin ẹ lọ bí àwọn aráàlú, ẹ rí i pé ìyà ń jẹ hàn kàntànkàntàn sí hàn láà. Gẹ́gẹ́ bó ti wí, ó ní ṣe é rí àwọn ojú òpópónà tó jẹ́ ojú òpópónà tó wọ àwọn ìlú káàkiri, ẹ lọ wo ipò tó wà báyìí, nítorí pé ipò tó wà ọ̀hún kò sí níbi tí a lè sọ̀rọ̀ lọ. Ó ní ìdàgbàsókè fún ìpínlẹ̀ náà ó tiẹ̀ tí a wá burúkú jù. Ó ní ìṣèjọba tó wà lóróyè yìí, bí ìgbà tí ìnáwó sí àwọn ibi tí ọwọ́ ọ̀tọ̀ sí, òun náà ni o. Wọ́n ní ẹ̀ka wa máa wò gbogbo owó eléyìí tí wàá ná yìí, ìwà lọ ń gba àwọn èèyàn láti ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀yọ́, Kogi àti Kwara. Àwọn eléyìí ní ẹ wá ń pariwo fún un tí a máa sọ̀rọ̀ lójú òpó móhùnmáwòrán, tí ẹ máa ní ẹ wo Oyèbánjí fẹ́lẹ̀ kejì ń ṣe dáadáa. Kódà wọ́n mọ̀ tún taṣọ abẹ́ ẹ̀mọ̀ kan taṣọ, wọ́n tún láṣọ ẹbí, wọ́n láṣọ ẹbí tó fi ń polongo káàkiri wípé ẹ wo Oyèbánjí fọ̀ ẹlẹ́ẹ̀kejì, Oyèbánjí fọ̀ ẹlẹ́ẹ̀kejì. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ tí ẹ jí ọmọ Èkìtì gangan, ẹ rí i pé ìyà ń jẹ kàntànkàntàn sí hàn là àwọn èèyàn tó yẹ ká ẹ bínú o. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n rí jẹ́ ń bẹ̀ ní sọ pé Oyèbánjí ó ń ṣe dáadáa. Ìròyìn ọ̀hún ó sì kù tẹ́yìn bá fẹ́ ṣe ìwé ìròyìn Nigerian Tribune, òun náà lọ́kọ́.
Nínú ìwé ìròyìn Punch ní mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ilé ẹjọ́ kan tó fi ìdí kalẹ̀ sí agbègbè Tinubu ní ìlú Èkó, ó ti fi ọwọ́ òsì júwe ọgbà túnirọ oṣù 6 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára fún àwọn arákùnrin méjì kan o tí wọ́n pàmò pọ̀ láti jí irin tó jẹ́ pé owó ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ní irin ọ̀hún tó. Ilé ẹjọ́ tó fi ìdí kalẹ̀ sí agbègbè Tinubu ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rán ènìyàn méjì. Ẹni àkọ́kọ́, Isaac Michael, ẹni ọdún 24, pẹ̀lú Shitu Sanni, ẹni ọdún 22. Àwọn méjèèjì yìí ni ilé ẹjọ́ fi ẹ̀sùn kàn wípé wọ́n pàmò pọ̀ láti jalè, bẹ́ẹ̀ ni wọ́n pàmò pọ̀ láti jí nǹkan tí kìí ṣe tiwọn ní ilé ìtura kan tí wọn ò ní ka orúkọ rẹ̀ tó wà ní ìlú Èkó. Gẹ́gẹ́ bí agbèfọ́ba tó fi ẹ̀sùn kàn wọ́n tó sì wọ́ wọn tuurutu tí ẹsẹ̀ wọn ò balẹ̀ lọ sí ilé ẹjọ́ ní ọjọ́ 13 oṣù kejì ọdún 2025 tí a wà yìí, tó sì ṣàlàyé pẹ̀lẹ́kùtù níwájú adájọ́ wípé olúwa mi, àwọn ènìyàn méjèèjì yìí wọ́n jẹ̀bi ẹ̀sùn, wọ́n jalè, bẹ́ẹ̀ ni wọ́n pàmọ̀pọ̀ láti jí dúkìá onídúkìá tí kìí ṣe tiwọn. Adájọ́ ọ̀hún ó sì bí wọ́n sọ̀tún, ó bí wọ́n sósì. Ní ìgbẹ̀yìngbẹ̀yìn, wọ́n rí wípé àwọn ènìyàn méjèèjì yìí wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Adájọ́ ọ̀hún Gbajúmọ̀ Ayọ̀kú ó bá fi gègé lu yín kékéńkéké, ó ní ìdájọ́ mi rèé, ẹ̀yin méjèèjì ẹ ó lọ sí ọgbà atúnirọ fún odidi oṣù 6 gbáko pẹ̀lú sí àṣekára court. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀.
Ó kọ́kọ́ sí arise kó tó di court.
Arise, arise, ẹ dìde.
Kí ló kọ ẹ̀ ní ọ̀kọ́ sí arise?
Kí ni?
Arise.
Kí ni orúkọ ẹ̀?
Adájọ́ ni ó ṣe arise. Ìwọ clerk ló
Èmi sáà ti ṣe court.
Gbogbo ẹ̀ ló ní ètò. Tẹ bá fẹ́ káròyìn ẹ̀ kọ́kọ́ ka kókó. O ò ní bọ́ sórí ìròyìn direct kó tó ka kókó.
Ni wọ́n bá gba kínní lọ, ó ti gbọ́.
Àti wọ́n àṣẹ fi gi lulẹ̀.
Ó di pẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Ẹgbẹ́ òṣèlú APC nìkan ló ti ṣetán fún ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, òun ló sọ̀rọ̀ wọn o. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, Dókítà Ijoma Arídíògbò, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé tí wọ́n bá ní ẹmẹ́gbẹ́ òṣèlú kan eléyìí tí ó ti ṣetán fún ètò ìdìbò ọdún 2027, ẹ mọ́ yàsọ́ ọ̀tún, ẹ mọ́ yàsọ́ òsì, ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti ṣetán gan gbà. Ó ń sọ̀rọ̀ yìí ní sẹkítẹ́rì àti ẹgbẹ́ òṣèlú APC tó wà ní ìlú Akwa ní olúùlú ìlú Akwa ló sà ti ń sọ ní àná òde yìí. Níbẹ̀ òun ló ti sọ̀rọ̀ jáde o ní olúùlú ìpínlẹ̀ Anambra. Ó sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo ipa eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń kó ní ẹkùn ìdìbò káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní ò mọ̀ ṣe é fọwọ́rọ́ sẹ́yìn, nítorí pé àpáàpá jùlọ ní apá ilẹ̀ Ìgbò ààrẹ mọ̀ ń ṣiṣẹ́ eléyìí, òun náà ló sì sí àwọn èèyàn lójú wípé ókè o, asálẹ̀ láàrẹ tí ó mọ̀ wo apá ọ̀dọ̀ wa. Ó ní ààrẹ ọ̀hún ó nìkan lèmi rí nínú gbogbo àwọn ààrẹ wípé ó ti ṣetán wípé òun ó ṣe ipò lọ́dún 2027. Ǹjẹ́ rí àwọn tó kù bí ìgbà tó jẹ́ pé wọn ò tí ì mọ odó eléyìí tí wọ́n da ọ̀run lásì ni o. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní gbogbo àwọn gómìnà gómìnà kọ̀ọ̀kan òun náà wà tó jẹ́ pé àwọn náà ti ṣetán. Ẹ̀ka ìwà jáfi eléyìí ṣàpèjúwe lóyún inú oṣù kọkànlá tá ọdún tá a wà yìí, ọjọ́ 8 oṣù kọkànlá, òun náà ní ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Anambra, òun náà ni yóò wáyé. Ó ní kẹ́ ẹ wá máa wò ó àwọn tí wọ́n wà níta gẹ́gẹ́ bí gómìnà, ẹ rí i pé bí òṣèlú APC nìkan òun náà ni wọ́n ti ṣetán, àwọn tó kù wọn ò tí ì ṣetán nítorí pé ẹgbẹ́ tí wọ́n ò ṣe gan kéèyé wọn. Ọdún 2027 tẹ̀ tún wá wò ó, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu òun nìkan ló tún ti ṣetán bí ó sì ṣe ẹgbẹ́ òṣèlú APC, òun náà ni ó sì máa léwájú. Ìwé ìròyìn Nigerian Tribune ọkọ̀ ọ̀gùn tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ mú ìwé ìròyìn tó jáde fún tàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ẹ káàbọ̀ padà. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ìyẹn sọ́lọ́dì ọlọ́jọ́ 21 la ó fi tẹ̀síwájú bí ìjọba bá kọ̀ láti ṣe ohun tí a fẹ́. Àwọn ẹgbẹ́ agbẹ̀bí àti nọ́ọ̀sì ni wọ́n fohùn ìlédè fún ìjọba àpapọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì àti agbẹ̀bí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà nínú ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 7 tí wọ́n fi ń kìlọ̀ fún ìjọba àpapọ̀. Alága ẹgbẹ́ àwọn agbẹ̀bí ọ̀hún ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ní ìlú Ìbàdàn, arábìnrin Olúfúnmilọ́lá Fáminú, ó ṣe ní àlàyé fún àwọn akọ̀ròyìn wípé àwọn nǹkan tó ṣe pàtàkì ni àwọn ń jà fún, kì í sì ṣe wípé àwọn ń jà fún nǹkan yìí tó jẹ́ wípé titi ara àwọn nìkan, ṣùgbọ́n fún gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ìlera, pàápàá jùlọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, torí pé ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé yóò kàn jẹ́jẹ́ mi mo jókòó mi. Nínú ọ̀rọ̀ Fáminú, ó ṣàlàyé fún àwọn oníròyìn wípé àwọn tí wọ́n bá jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nọ́ọ̀sì àti àwọn agbẹ̀bí ni wọ́n gbọ́dọ̀ gbà láti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì yìí, torí pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ rẹ ni. Olóhùn lọ sóko, òun lọ sódò, tó o bá toko dé tó o tó dòdé, ó padà bá ọ̀rọ̀ yìí. Nígbà tí ó ń ṣàlàyé, ó ní Nǹkan àkọ́kọ́ tí àwọn ń béèrè ni wípé àwọn ń béèrè kí ìjọba àpapọ̀ kí wọ́n ó gba àwọn òṣìṣẹ́ nọ́ọ̀sì yìí àti àwọn agbẹ̀bí, kí wọ́n ó gbà wọ́n sí ẹnu iṣẹ́ sí, torí pé púpọ̀ àwọn nọ́ọ̀sì ni wọ́n ti jápa lọ sí orílẹ̀-èdè òyìnbó, tí wọ́n sì ti lọ sí ibi tí ilẹ̀ tẹ́jú, tó sì jẹ́ pé iṣẹ́ ó ti pọ̀ lọ́rùn àwọn. Ó ní àwọn tó ń béèrè fún oríṣiríṣi nǹkan tó ní ṣe pẹ̀lú àjẹmọ́nú àti ìgbáyégbádùn wọn, nítorí pé bí orí ẹni bá yá, iṣẹ́ a máa yá gágá lára ẹni. Ìròyìn ọ̀hún pọ̀, ó sì gùn nítorí àsìkò wa. Àwọn nọ́ọ̀sì àti àwọn agbẹ̀bí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní tí ìjọba ò bá tètè ṣe nǹkan tí àwọn ń fẹ́, ọjọ́ 21 ni yóò tún tẹ̀síwájú níbi ìyanṣẹ́lódì tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìwé ìròyìn Punch ó Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ́ ò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni Rufai ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ti ń sọ̀rọ̀ papọ̀ pẹ̀lú Obi láti darapọ̀ padà mọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Ẹni tí ó ti fi ìgbà kan tó ti jẹ́ apolongo ìbò fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lẹ́ẹ̀mejì, Abduljabar Rufai, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ jáde, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹni tí ó jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi, láti mú wá padà sínú ẹnu ẹgbẹ́ òṣèlú PDP láti jáde dupò fọ́dún 2027 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Rufai òun náà ló sọ̀rọ̀ ọ̀hún jáde o pẹ̀lú àwọn oníwèé ìròyìn lánàá òde yìí. Nígbà tó ń sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé lára àwọn ètò eléyìí tí àwọn ti là kalẹ̀ láti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP kó lè jáde dupò tako ẹgbẹ́ òṣèlú tó wà lóróyè lọ́dún 2027, òun náà ní ìgbésẹ̀ eléyìí táwọn ń gbé o láti jẹ́ kí Peter Obi kó padà sínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ṣe àpèjúwe Peter Obi láti padà gẹ́gẹ́ bí eléyìí tí ó jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP kó tún ní ìyẹ́ lápá dáadáa. Oníkẹ́ ẹ̀ mọ̀ wò, pàápàá jùlọ ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà àti apá gúúsù gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tí àwọn alátìlẹyìn Peter Obi tí ń pọ̀ jù sí jù. Oníkẹ́ ẹ̀ mọ̀ wo ọdún 2023 pẹ̀lú pé Peter Obi ó jáde lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, ẹ wo ìbò eléyìí tó kó lápá gúúsù ìlà oòrùn àti apá gúúsù gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà, lélẹ́yìí tí ó fi hàn wípé Peter Obi tẹ̀ ń wò ó kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn. Eléyìí náà ló sì fà á tí a fi ń pè é wípé kó máa padà bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ́ ó kù tẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀.
Mo múra báyìí, orílẹ̀-èdè Ghana ni mo mórílẹ̀ o.
Lè ṣó níbẹ̀.
Kọ́lọ́run kó sọ mi lọ, kó sọ mi bọ̀ o.
Ọlọ́run sọ lọ sọ́ọ̀bù.
Àwọn ọ̀dọ́ pẹ̀lú àwọn ènìyàn tí inú ń bí ní orílẹ̀-èdè Ghana ni wọ́n ti fi ohùn léde o, tí wọ́n sì ń pariwo lóhùn òkè wípé ooru yín mú wa, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kúrò ní orílẹ̀-èdè wa. Ìwà ọ̀daràn, òwò nàbì, ìjínigbé àti fífi ènìyàn ṣe ètùtù ọ̀la ó kún ọwọ́ yín. Ẹ padà sí ilẹ̀ abínibí yín. Ìwé ìròyìn Punch ojú jáde o. Ariwo ń sọ ní orílẹ̀-èdè Ghana nígbà tí àwọn ènìyàn kan tí wọ́n tú síta lọ́wọ́wọ́ pẹ̀lú pátákó tí wọ́n kọ oríṣiríṣi àkọlé sí ara rẹ̀ yẹ́yẹ̀yẹ́ ni wọ́n mú pátákó ọ̀hún lọ́wọ́ o, tí wọ́n sì ń pariwo lóhùn òkè wípé "Nigeria must go." Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àwọn ènìyàn yìí ló fi onírúurú ẹ̀sùn kan àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú ọ̀rọ̀ wípé wọ́n ń ṣe òwò nàbì, bẹ́ẹ̀ ni ìwà ìjínigbé ó kún ọwọ́ wọn, ìdígunjalè, fífi àwọn ènìyàn ṣe ètùtù ọ̀la àti oríṣiríṣi àwọn ìwà kò tọ́ ni wọ́n fi kàn wọ́n o. Nínú fọ́nrán fídíò kan tó lu sí orí ayélujára, fọ́nrán fídíò yìí ló ṣàfihàn níbi tí àwọn olùwọ́de tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Ghana yìí tí wọ́n ti ń pariwo, tí wọ́n sì kọ oríṣiríṣi àkọlé sára pátákó. Ara àkọlé tí wọ́n kọ ni pé a fẹ́ fi òpin sí ìwà ìdigunjalè àti ìkọlù pẹ̀lú ìwà ọ̀daràn, ìwà òwò nàbì pẹ̀lú ìjínigbé, fífi ní ṣe ètùtù ọ̀la àti àwọn ìwà kò tọ́ míì tó wà ní àwọn ọmọ tó wà lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ń pariwo, bẹ́ẹ̀ ni wọ́n ọkùnrin àtobìnrin ni wọ́n tò sí ojú òpópónà lọ́wọ́wọ́ tí wọ́n sì ń pariwo yìí pé "Nigeria must go." Ìwé ìròyìn Punch ẹ̀ tún lè wò ó nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa míì kẹsì rí ẹ̀ níbẹ̀.
Ọ̀gá o, ìyá ńlá bá gbé ní sánlẹ̀.
Àbí?
Kékeré afẹ́ gorí, àwọn náà fẹ́ gbárè tán lẹ́ẹ̀gì ni ìbẹ́yìn náà ti ṣe Ghana must go.
Ghana must go.
Wọ́n fẹ́ gbárè tán lẹ́ẹ̀gì ni. Ẹ wò ó nínú ìwé ìròyìn Nigerian Tribune, ká mọ̀ mú mọ́ńbé mọ́ńbé nítorí àkókò wa. Arákùnrin kan rèé tí wọ́n ti fi ojú rẹ̀ balẹ̀ ẹjọ́. Wọ́n ní ó jí àwọn ohun mímu ẹlẹ́rìndòdò eléyìí tí owó rẹ̀ tí ó lé ní mílíọ̀nù 1 náírà.
Arákùnrin ẹni ọdún 32 tó jẹ́ pé olùbánitajà ní ṣọ́ọ̀bù eléyìí tí wọ́n ní wọ́n ti ń ta àwọn nǹkan ẹlẹ́rìndòdò ọ̀hún, òun náà ni ó wà, Yakubu Tèmítọ́pẹ́. Òun náà ni wọ́n ti fi ojú rẹ̀ balẹ̀ ẹjọ́ ilé ẹjọ́ májísírèètì eléyìí tó ń jókòó sí ìlú Adó Èkìtì lánàá òde yìí náà ni wọ́n ní wọ́n fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ o. Wọ́n ní àwọn ohun ẹlẹ́rìndòdò tí wọ́n fi ó kọ rẹ̀ bí, ṣùgbọ́n tẹ́mi ò ní dákọ rẹ̀, òun náà ni ẹ sọ pé kátọ̀ọ̀nù kátọ̀ọ̀nù òun náà ni ó jí o, tó sì jẹ́ pé owó rẹ̀ ńgbà wọ́n gbé kalẹ̀ ó ti lé ní mílíọ̀nù 1 ó lé ìgbọ̀njẹ̀ kan, ₦1.1 million. Òun náà ni wọ́n sọ pé ó ti gbé o. Tèmítọ́pẹ́ lẹ́yìn tí wọ́n sọ pé wọ́n ń gbé ìlú Ìlàwẹ̀ Èkìtì, òun náà ni wọ́n sọ pé ẹ̀sùn méjì òun náà ni wọ́n fi kàn sí lọ́rùn, tó sì ní ẹ wo òun ò jẹ̀bi. Ẹni tí ó jẹ́ ọlọ́pàá tó gbé wá sí ilé ẹjọ́ Ọlásùnkànmí Bámikọ́lé ojú di mímọ̀ wípé ọjọ́ 1 oṣù kẹrin ọdún 2024 náà ni ọ̀rọ̀ yìí ló ṣẹlẹ̀. Wọ́n ní Bánkọ́lé náà ló sọ fún ilé ẹjọ́ wípé arákùnrin yìí tó ń bá ilé iṣẹ́ kan tó tún fowókọ rẹ̀ ẹ̀bẹ̀ tí ń tún ní dákọ rẹ̀, òun náà ni wọ́n sọ pé ó ń bá ṣiṣẹ́ o. Wọ́n ní ó dá ó gbé kírètì eléyìí tí ẹ̀hún kínní rubutu tí wọ́n máa ń sọ pé kẹ́ ẹ da mílíkì mọ́ òun, wọ́n ní ìní ó gbé eléyìí tí ó jẹ́ Oògùn ẹ̀jẹ̀ burúkú ni.
ẹ̀jẹ̀ burúkú.
Wọ́n ní ó gbé eléyìí tó jẹ́ 40 níye àti àwọn ohun tó máa ń múni lágbára, wọ́n dákọ tiẹ̀ náà bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò ní lè dákọ rẹ̀. Wọ́n ní òun náà ni ó gbé o, tí àpapọ̀ owó ọ̀hún tó wá jẹ́ ₦1.1 million. Nígbà tí wọ́n wá fi ojú rẹ̀ balẹ̀ ẹjọ́, Bánkọ́lé nígbà tó ń sọ̀rọ̀ ó ní ẹ wo, ó ti á máa ń gbé báyìí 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 kó tó di pé ọ̀gá fura. Lẹ́yìn èyí òun náà ni wọ́n wá padà mú tí wọ́n wá gbé ẹjọ́ rẹ̀ wá sí ilé ẹjọ́ o. Wọ́n wá jẹ́ ó di mímọ̀ wípé kí wọ́n gba onídùúró rẹ̀ lẹ́yìn ìgbà tí ẹjọ́ lọ wájú, tó ní ẹ wo, òun ò jẹ̀bi o, pẹ̀lú àlàyé wọ́n ní ká gba onídùúró rẹ̀ pẹ̀lú 100,000 pẹ̀lú onídùúró méjì táwọn náà san iye bẹ́ẹ̀. Lẹ́yìn èyí wọ́n wá fi ẹjọ́ náà sí ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Ká fi eléyìí ká fi súnmọ́ àwọn ènìyàn wa torí àkókò wa ó ń sáré lọ, ìròyìn ọ̀hún sì pọ̀ o.
Yes, kẹ̀.
Lára ìròyìn ọ̀hún ni wípé ẹbu ìfọpo NNPC, wọ́n ní àwọn ò ta ẹbu ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn tí wọ́n ń rìn káàkiri lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé a fẹ́ rà á, wọ́n ní "Mm-mm, àtá."
It's not for sale. Kò sí fún títà.
Not for sale. Àtá o, torí ẹbu ìfọpo.
Ẹ má rẹ ẹbú fọpọ́ wá o.
Refineries ni o. Ẹbu ẹ̀.
Refineries náà ni ẹbú fọpọ́ náà ni.
Tó Kọ̀ọ̀kan kẹ́yẹ bóyá o ti ń tuwó jọ Tó fẹ́ fi rà á.
Àtá o. tí mo fẹ́ fi rà. Èmi kọ́, èmi ò tiẹ̀ lè ra property Nàìjíríà, ayé àtúnjọ tún ṣe ni.
Ó ti dà báwọn. A ti sí ojú òpó wa kalẹ̀ báyìí láti bá wa pẹ̀kẹ́lu ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn tí a ti kà tó fi mọ́ kókó ẹ̀. Ẹ lè bá wa pẹ̀kẹ́lu lọ́nà tí yóò gbà nítumọ̀. À ń rọ̀ yín wípé ìròyìn tá a kà òun ní kẹ́ ẹ̀ dá sí.
070477064, 070477064.
Hello.
Ẹ̀lẹ́ ẹ pé tó.
Ẹ káàárọ̀, orúkọ yín, bulletin pè.
Àdúpẹ́ o.
Iléeṣẹ́ CFM oníbàjẹ́ o.
Àmín.
Àmín Ọlọ́run.
Orúkọ mi ni Saheed Rédíónìkì láti Ṣakí.
Ẹ káàbọ̀ sà.
Nípa ọ̀rọ̀ ròyìn tẹ kàkẹ́yìn yẹn, Nàìjíríà must go, tí wọ́n ń kó rere rẹ̀ lórílẹ̀‐èdè Ghana. Ẹ rí i pé nǹkan yìí ìtẹ̀lójútì gbáà ni. Àpò àwọn ọmọ Nàìjíríà ló ti lọ bá òun jẹ́ lóòótọ́ tá à ń gbọ́rọ̀, ṣùgbọ́n káwọn Ghana fún wọn sọ pé kó má jẹ́ pé return match wọ́n fẹ́ gbá, torí nígbà kan Ghana must go là ń gbọ́. Tí kékeré yà bá sì gbé ní tẹ́lẹ̀, àwọn ńláńlá máa gorí èèyàn kọjá ni. Nípa ọ̀rọ̀ àwọn nọ́ọ̀sì tí wọ́n daṣẹ́lẹ̀, àrọ àwọn ìjọba kí wọ́n dákun, kí wọ́n dá wọn lóhùn. A lè sọ pé kí wọ́n má daṣẹ́lẹ̀ nítorí ẹ̀tọ́ wọn ni wọ́n ń jà fún. Kí wọ́n jọba, kí wọ́n dákun torí Ọlọ́run. Tí nǹkan bá ṣe àwọn ọmọ bíi táwọn mérí lé àwọn lówó tí wọ́n lò òkè òkun, Ọlọ́run lanu wa o. God bless Nigeria. Orúkọ mi Saheed Rédíónìkì láti Ṣakí.
Ẹ ṣeun.
Ẹ ṣé o. 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lu ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn tí a ti kà. Hello.
070477064, 070477064.
Hello.
Wọn ò lò ó.
070477064. Ẹ sì lè máa bọ̀ wá sí ojú òpó ayélujára CPFM Òkèhò, òun ni kẹ́ ẹ fi sí. Bẹ́ẹ̀ ni ẹ sì tún lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí ojú òpó ayélujára abẹ́rẹ́ kéré so kájọ wò ó, kájọ kà á.
070477064, 070477064.
Latifa Àtàjọrò lójú òpó ayélujára, Ìdòwú Ọmọtọ́ṣọ́, Akínyẹmí Joy Mary, wọ́n ti kí wa lójú òpó ayélujára. Ẹ ṣé o. Bẹ́ẹ̀ ni Péjú Àbọ̀lọ́rẹ̀, àwọn náà wọ́n ń kí wa. Solomon Adéyẹmọ, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. 070477064, 070477064. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, abẹ́rẹ́kẹ́rẹ́ àǹdẹ̀ Ọláríwájú òbí o.
Ẹ káàárọ̀ sà.
Bàbá olóyìnbó.
Látàdó àwọn yìí ni o.
Yes sir, ẹ káàárọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Adúpẹ́ sà.
Èmi rọ ààrẹ wa, bàbá wa ọlọ́lá jùlọ Tinubu, mo bẹ̀ gidigidi. Gbogbo ohun tí wọ́n ń sọ yẹn pátá, kó tètè fètò sí. Tẹ́ ẹ bá de tàkúté tí ò fẹ́ pẹ̀ sí, òun ló ké ehoro lọ́gbọ́n. Tó máa ń ṣètò gbogbo nǹkan tó lè máa dùn yẹn nú. Gbogbo àwọn tí wọ́n ń sọ yẹn, wọn ò ní sọ ọ́ mọ́. Àlébù tí wọ́n fi ń kẹ́ nìkan wọ́n jọ ọ́, kọ́ dákun, kọ́ má jẹ́ Nàìjíríà bàjẹ́. Consider as a Yorùbá somebody. Èmi PDP pọ́nbélé ni mí, ṣùgbọ́n mo consider Tinubu. Ojú òní tiwa o. Yorùbá yìí ní ìsìn àwa la wà ń bẹ̀ lónìí. Njó láti ṣe é kẹ́yìn? Ìgbà tó bá sì ti kú, ń gbòó láàtúnṣe. Nàìjíríà ò ní dàrú o.
Àmín.
Kó ṣe ju àárẹ̀ wá o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ká gbé ìpè ẹyọ kan àbí méjì sí i ká tó bọ́ sí abala tó kàn. 070477064.
070477064.
Hello.
Hello, ẹ kú ojúmọ́ o.
Káàárọ̀.
Káàárọ̀.
Ẹ káàárọ̀.
Joseph Abasi ní sọ̀rọ̀ ní ìlú Ẹlẹ́kọ̀ọ̀kan.
Ìlú Ẹlẹ́kọ̀ọ̀kan, ń gbọ́ yín o.
Ohun tó ti ṣẹlẹ̀ ni pé nípa ọ̀rọ̀ nọ́ọ̀sì ni mo fẹ́ dá sí.
Ẹ dá sí.
Nítorí pé gbogbo wa, àwọn nọ́ọ̀sì ló ń gbèbí wa o. Àtàwọn tó ń ti wà ní òye báyìí ní Nàìjíríà àti anybody yẹn, nọ́ọ̀sì ló ń ṣiṣẹ́ rẹ̀. Tó bá àwọn èèyàn yẹn wá dá síbẹ̀ tán báyìí ní sí ẹ mọ̀ pé ilé oògùn tí àwọn èèyàn ti dà fún ara wọn yẹn yóò wọ́n àwọn jù bẹ́ẹ̀ lọ. Ilé oògùn ìjọba tó wà ń bẹ̀ ní sí kò kéré rárá tó.
À ń gbọ́ yín.
Hello.
Ojú òpó yẹn ò tọ́ mọ́.
Ojú òpó ni nǹkan tí wọ́n sọ náà ni pé àwọn ilé oògùn àbí ilé ìwòsàn aládàáni yóò wọ́n báwọn tìjọba bí sẹ́lẹ̀.
báwọn tí wọ́n ṣe dá sẹ́lẹ̀ Wọ́n ti fún wọn lágbára báwọn.
Nǹkan tí wọ́n sọ. Wọ́n ti fún wọn lágbára.
Tóyìn bá sì gbọ́jà rẹ̀ kalẹ̀ ní ọ̀tà.
Àbí 070477064, 070477064. Ìpè tó kẹ́yìn náà tá a gbére. Hello.
Hello sir.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ kú iṣẹ́ o.
Adúpẹ́ o.
Orúkọ yín bọ̀lẹ́ tí ń pè.
Ilé iṣẹ́ yóò ní bàjẹ́.
Àmín.
Láti lọ ayé pẹ̀lú.
À ń gbọ́ yín sà.
Tẹ́tẹ́lẹ́sẹ̀. Lórí ọ̀rọ̀ àwọn nọ́ọ̀sì ẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tí ìjọba Ọ̀yọ́ ṣètò kó dágbọ́ jọ wọ́n fa ró wọn lágbára kan tó ń fẹ́. Torí gbogbo yẹn kọ́ ló fi ní owó tó fi lọ ilé oògùn àdáni. Àwọn ilé oògùn ìjọba ẹgbẹ́ ẹlẹ́bọ̀dì gbójúlé wọ́n máa fẹ́ sí àwọn tó bá lóyún tàbí tó fẹ́ gbẹ̀bí wọn, wọ́n jọ torí Ọlọ́run.
Ẹ ṣé o.
Ilé iṣẹ́ yóò ní bàjẹ́.
Àmín o, ẹ ṣé o, ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí nítorí àsìkò wa àti nítorí iṣẹ́ míì tí a fẹ́ jẹ́.
Tá a fẹ́ jẹ́.
Ṣùgbọ́n ká tó bọ́ sí abala tó kàn, ẹ já rọra bomila díẹ̀ ní belenja. Ẹ kú kalẹ̀. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Zip 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Rédíò wo ló mi ìlú mi ilẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀, àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé, àwa ni. Àṣà, ẹ̀fẹ̀, ìmọ̀ràn tó wà pa, àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi, àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí, àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbó. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ bá polówó ọjà yín ní Zip FM yìí, ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Ah, Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlókè òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mọ́ fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé, tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé.
FM 89.1, àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú 10 déédéé, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́, jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara ébà, gbogbo rẹ̀ àwa ta sókè wáíwáí, gbogbo rẹ̀ àwa ta sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara ìka oṣù tí ó wálẹ̀ déédéé, gbogbo ara tó ti kú ò táútáú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé, Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan, inú dídùn yìí ń kọ́, Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé, Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sí síta ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é o.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé fún títí àárọ̀ yìí. À ń kí yín wípé ẹ kú àfọmọnìyàn ṣe. Abala tá a wà yìí ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, lánàá ni Alhaji Àbọ̀lọ́rẹ́ ni wọ́n ní àwọn wà ní ìlú Àgọ́ Ààrẹ. Wọ́n ti wà ní ìlú Àgọ́ Ààrẹ báyìí. Wọ́n ti wà ní ìlú Àgọ́ Ààrẹ báyìí.
Fún àǹfààní àwọn tí wọ́n bá fẹ́ yọjú sí wọn.
Sí wọn, wọ́n ti wà nílùú Àgọ́ Ààrẹ báyìí. Alhaji Àbọ̀lọ́rẹ́ àwọn náà sì ti tún darapọ̀ mọ́ wa nínú ẹ̀mí ní orí ètò láàárọ̀ yìí. Ẹ káàárọ̀, Alhaji.
Ẹ káàárọ̀, atọ́kùn.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín o?
Orúkọ mi ni Alhaji Àbọ̀lọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac Ventures tí olú-iléeṣẹ́ wa wà ní ìlú Ìsẹ́yìn, tí a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkèhò. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Àgọ́ Ààrẹ. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Gàyà ní Republic of Niger. Àtàìsìn àtàrùn kò mà ní fi ṣe yín, kò ní fi ṣe gbogbo olólùfẹ́ mi àti gbogbo olólùfẹ́ FM àti gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́ yìí.
Àmín.
Àmín o.
Àìsàn ní fi wá, àìsàn ní sara ṣe bùgbé o.
Àmín o.
Akú ọ̀rìnrìn kò ní gbòdì lára wa.
Àmín.
Gbogbo àwọn èèyàn mi tí ẹ̀ ń gbọ́ mi ní ìlú Àgọ́ Ààrẹ, mo ti wà nílùú Àgọ́ Ààrẹ kí n tiẹ̀ tó dé. Àwọn tó wá láti Tẹ̀pẹ̀tẹ̀ rí, àwọn tó wá láti Tèdè, mo fi àlejò lẹ̀, mo fi wá sáré jẹ́jẹ́ ìjẹsẹ̀ ọmọ Nàìjíríà. Pẹ̀lú ògo Ọlọ́run, èyíkéyìí tó lè jẹ́ ìpèníjà nínú àgọ́ ara tẹ tí ń bá látọjọ́ fín tó ti pẹ́, ẹ máa bọ̀ wá pẹ̀lú ògo Ọlọ́run. Kò sárùn kan àbá ìsàn kan tí ò lóògùn. Ìbínú Ọlọ́run ni ò lóògùn. Àbí yálà ìwọ ń rí àpẹẹrẹ kórí ń fọ ẹ, òòró oorun sùn, pajápajá ọwọ́, pajápajá ẹsẹ̀, iléeṣẹ́ tiwa àwọn ẹyẹsẹ́ wò bẹ̀tì à ń fi ìmọ̀ ọ̀gbàlódé yẹ ẹ̀yà ara wò bẹ́yà bá ṣe wà fún. Ìfúnpá gíga ni wọ́n ní ni, àbí àìsàn kéèyàn máa ṣèyàn gbogbo ìgbà, àbí ojú kò rí iná dáadáa, àtọ́jú tó ti fọ́ ọ, àbí yálà wọ ọmọkùnrin tó ò pé lọ́mọkùnrin tó jẹ́ ìpèsè ẹ̀kẹsùn lọ ní ẹni ìjà ní gbogbo ilé, ọkọ ò lè rojọ́ síta, ìyàwó ò lè rojọ́ síta. Èyíkéyìí tẹ́yin lè rí inú ìpèníjà ara yín, ẹ dákun, ẹ máa bọ̀ wá, ẹ má jẹ́ àfi àlàáfíà wa dọ́là. Àwọn àgbàlagbà wọn ni wọ́n lówó lé yín, oníwọ̀n òfun ẹ̀jẹ̀ tí wọ́n lò súnmọ́ wọn ni àbáwọn ni wọn òfun ẹ. Iná la ṣe ṣe oògùn ìbílẹ̀ yìí lẹ́jẹ̀ wọn lẹ́jẹ̀ wọn la ṣe ń gbé káàkiri gbogbo káàkiri. Kò tẹ̀ ìdìgbà tá a bá dé Ìbàdàn, tá a bá dé Èkó ká tó rí oògùn ìbílẹ̀. Àwọn orílẹ̀-èdè kan bẹ tó jẹ́ pé oògùn ìbílẹ̀ ni wọ́n lò, wọn ò fi tàwọn bàbá wa lẹ̀, wọ́n dẹ̀ ń lálàáfíà.
Oògùn bílẹ̀ ń bẹ bíi tàtijọ́, ọ̀pọ̀ mojútu rẹ̀ ló fi ń dàbẹ̀ ni pé ẹlòmíà ní òun ti lògùn lògùn kò ṣe. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, báyìí yẹn ṣe wá sílé iṣẹ́ wa tí wọ́n ń give testimony, tí wọ́n ń dúpẹ́ ayọ̀, ìwọ náà má fi ìwòsàn ẹ̀ dára. Tètè dìde wíyà, ẹ tètè máa bọ̀. Ọjọ́ 2 péré mo nílùú àgọ́ ààrẹ ń bíbà yìí, èní àti Jímọ̀. Láàárọ̀ Sátidé àwa ní head office wa nísẹ́yìn. Sátidé, Sunday, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní Gbòòrò ni, ní Kẹ̀rẹ̀ ni, ní Sàgbólé ni, ní Séráfù ni àti headquarter ìlú Ìsẹ́yìn gẹ́gẹ́, ẹ tètè wá pàdé 8 yìí dé ní àárọ̀ ọjọ́ Sátọ̀dé.
Ọ̀dà Aláàjì, níbo ni iléeṣẹ́ yín wà ní ìlú Àgọ́ Ààrẹ? Torí pé ẹlòmíín ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́.
A wà ní ilé Jogun Omi ní express lẹ́gbẹ̀ẹ́ gáràjì Àgọ́ Ààrẹ. Àwọn tí wọ́n ń lọ ilé Jogun Omi inú agboolé kìí ṣe yẹn o. Express ló wà láti máa lọ pósì, láti máa lọ sábẹ́ẹ̀. Tẹ bá ti débẹ̀, tẹ bá ti dé gáràjì Àgọ́ Ààrẹ, ẹ béèrè mi lọ́dọ̀ àwọn onírógbó tó ń ta rógbó tó ń tòró yẹn pé Aláàjì Ìsẹ́yìn lẹ́ ń béèrè. Tó ilé kẹrin sí gáràjì Àgọ́ Ààrẹ, kìí ṣe àti máa lọ ọ̀nà òkìkí ó àti máa lọ ọ̀nà sábẹ̀. Ẹ ti rí abẹ́ igi, ẹ ti bá màmá kan tó ń tẹja, ẹ ti rí bánà wa àkọ̀mọ̀nà wa ń bẹ̀.
Tó Aláàjì, pẹ̀lú bí.
Kó tó di pé Aláàjì ṣe ń gbọ́.
Mo ń gbọ́, atọ́kùn.
Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ wípé àwọn intel ń ṣe nílé iṣẹ́ yín, orúkọ àwọn oògùn àti tí wọ́n ń ṣiṣẹ́ fún, ṣe mọ̀ pé irú àìsàn òun lẹ kọ́kọ́ dákọ, ṣùgbọ́n àwọn oògùn àtàwọn nǹkan tó ń ṣiṣẹ́ fún, afẹ́jẹ́kẹ́ ẹ bá wa yànnà náà pàápàá.
Ẹ mà sí atẹ́gùn. Àwọn tó ń jáde láti iléeṣẹ́ wa tó bí oríṣi bíi méje kan. A ní gẹ́tọ̀ gbamoge, òun ló ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, inú tó ń kẹni, inú tó ń run ní nǹkan oṣù obìnrin tí ò wá, àbò ń dúdú, àbò ń yọ̀, àbò ń ṣe ségesège, àbí ìwọ ọmọkùnrin tó pé lọ́mọkùnrin. Bákan náà la ní Get Up Sweet Bitter, òun ló ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni, ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú, pajápajá ọwọ́, pajápajá ẹsẹ̀, àbí ìfúnpá gíga nìwọ ní, àbí àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́ nìwọ ní, àbí body tremor tí gbogbo ọwọ́ máa máa gbọ̀n, àbẹ́ni ó bá ní partial stroke. Yóò máa yà ẹ́ lẹ́nu pé gbogbo ohun ta kàálẹ̀ sóògùn kan náà ní í ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni ohun tó fi máa lò ó ló sọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni ó bá lọ́gbẹ́ ẹnu sìn, ó máa lò ó pẹ̀lú míìkì. Ẹni ó bá ní oríkèéríkèé ara tó ń roni, ó máa lò ó pẹ̀lú ọsàn wẹ́wẹ́. Ẹni ó bá ní àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́, ó máa lò ó pẹ̀lú omi àgbọn. Bákan náà, ẹni ó bá ní ìfúnpá gíga tí òró oṣù, ó máa lò ó pẹ̀lú oyin. Bákan náà la ní oníwóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga, gàbádáyà náà lòún ṣiṣẹ́ fún. Bákan náà la ní wóró tó ń ṣiṣẹ́ fún ètò àìsàn kẹ̀. Bákan náà la wá ní ẹ̀ka àtọ́ gbogbo ẹ̀yin mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ara mọ̀ yìí da púpọ̀ lásìkò ọ̀gìnì títa wà yìí. Èmi kẹ́ jílò látúbà yìí, mo fi ràyà, mo fi ra mú, mo fi gbogbo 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 bá ń lọ yìí lè má fi. Bákan náà la wà ní ẹ̀kọ́ dọ́tà. Ẹlòmíì bẹ tó yẹ pé jẹ̀díjẹ̀dí ní í ṣe, tó yẹ pé kò lè rí gbọ̀nsẹ̀ ṣe, ó lè wà nílé ilé ìgbọ̀nsẹ̀ bíi 40 ìṣẹ́jú tí ò ní rí gbọ̀nsẹ̀ ṣe, tí a máa dùn láti fẹ́ Ẹ̀ tí a máa lọ́nu mọ́lẹ̀.
tí ọmọ lọ́nu mọ́lẹ̀.
Bákan náà, ó wá lè jẹ́ pé gbọ̀nsẹ̀ yẹn, nǹkan gbogbo ló máa jáde ńbẹ̀, àbí oríṣiríṣi nǹkan ni ó máa jáde ńbẹ̀. Bákan náà la ní tọ́lédayọ̀ tọ̀dùnú sínú ilé, gbogbo àwọn ilé tí ó ti ń ṣẹlẹ̀, gbùngbùngbùn ti ń ṣẹlẹ̀ lórí àìpé lọ́mọ ọkùnrin, tó jẹ́ pé ọmọ ọkùnrin àwọn lọ́dọ̀ọ́ kẹ̀kẹ́ sùn lọ, ó tó wọ́pọ̀ lásìkò yìí, tẹ́lẹ̀mí ò máa lọ jàjẹ kújẹjẹ tí a máa lọ mùmùkúmu. Mo fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin tẹ́gbẹ́ ọ̀dọ́ àtẹ̀yìn bàbá mi, ewé àti egbò tí wọ́n jọ fi rè wá ń jọ́ kínní àná, ó yìí ń bẹ. Àwa ti jáde àti káàkiri ààrí láìbù lérè èyí tí àwọn tó bí wa a jáde káàkiri, tá a wá mọ̀kúmọ̀ lọ, a lọ orílẹ̀-èdè lórílẹ̀-èdè, àwa mìlànjẹ gbogbo ẹ̀. Egbòogi mi ń bẹ náà tó yẹ pé bí òsì mi báyìí táyẹ́ pé a máa ń kó wá láti orílẹ̀-èdè mi, tá a papọ̀, tá a sọ ọ́ dòdìdì, tá a fi ń ṣe ọmọ aráyé lóore. Àrùn òní fi wá, àrùn òní fi ara wa ṣe bùgbé o. Gbogbo ìwọ tó ń gbọ́ mi tó jẹ́ gbà àkọ́kọ́ tó fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ wa, tó fẹ́ ṣalágbàtà, dìde wíyà, má wá ohun tí ò sọnù káàkiri, padà nídìí ilẹ̀ tí ò tasú eléyìí, ó jẹ́ ń bẹ̀, ó mú bẹ̀, ó tún dájọ́. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin mi tó ń gbọ́ mi, ó ti wà ní ìlú Àgọ́ Ààrẹ báyìí, kẹ́ wá jẹ àǹfààní ọjọ́ 2 péré ni o, èní, ọ̀la. Àwọn ará Àṣẹyìn àtàgbègbè rẹ̀ ló níjọ́ Sátidé àti Sẹ́ńdè. Ọlọ́run ò ní fi àìsàn ṣe wá o, kò ní fi sẹni tí ó kàn tí ó fi kàn wá o. Ẹ jẹ́ á mójútó àlàáfíà ara wa. Ọ̀gá oore téèyàn fi wá oore òun làlàáfíà. Gbogbo ẹ̀yin tẹ lárúgbó lé ẹgbárúgbó yín jáde, oúnjẹ àjẹgbẹ̀yìn tí wọ́n jẹ ní Tí wọ́n bá ní ọmọ yìí yóò da fún ẹ, yóò da fún ẹ, tí ò bá sì da fún ọmọ yìí, yóò padà da fún gbẹ̀yìn náà ni. Tó bá ní ọmọ yìí tó bá fẹ́ ní òdì kẹ́, tí ò bá sì sẹ́mọ́lá, yóò sẹ́mọ́lá o. Kìí ṣe pé kí wọ́n kú tán kẹ́ máa lọ pa màálù, kẹ́ máa lọ gba họ́ọ̀lù 2 million nǹkan kan yẹn ò wúlò láyé àǹfààní, kò wúlò. Ìtọ́jú ni oúnjẹ àgbà, ìdùnnú lóúnjẹ àgbà, àgbẹ̀yìn arúgbó wa o.
Àmín. Alhaji.
Ayé ò ní ṣe wa o.
Aago mélòó ni ẹ kúrò ní ìlú Àgọ́ Ààrẹ lọ́la fún àwọn ènìyàn kí wọ́n lè tètè mọ̀ bí wọ́n ṣe di Ẹ̀hẹ́, bí wọ́n ṣe wá?
Tètè wá.
Ẹ mà ṣe àtọkùn, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, tó bá ti tó déédéé aago 4 ń kúrò nílùú Àgọ́ Ààrẹ lọ́la.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o látẹnu Alhaji Àbọ̀lọ́rẹ̀ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures.
Ralac
Àwọn ni wọ́n ń ṣe oríṣiríṣi egbòogi ìbílẹ̀ ní ọ̀nà tètè ìgbàlódé. Ohùn wọn náà ni ẹ̀ ń gbọ́ láti ìlú Àgọ́ Ààrẹ. Wọ́n ti wà ní ìlú Àgọ́ Ààrẹ báyìí pẹ̀lú oríṣiríṣi àwọn ẹ̀rọ ìgbàlódé àti oògùn ìbílẹ̀ tí wọ́n ti fi ọgbọ́n ìgbàlódé tí wọ́n ti fi pò ó papọ̀. Wọ́n ti kó lọ sí ìlú Àgọ́ Ààrẹ fún àwọn ènìyàn ìlú Àgọ́ Ààrẹ àti agbègbè rẹ̀ láti jàǹfààní kìnní yìí. Ẹ̀yin náà ẹ dìde wúyà kí ẹ lọ síbẹ̀. Ẹ jẹ́ ká tún dé ọ̀dọ̀ iléeṣẹ́ Ralac Ventures. Ìgbà tá a bá tún padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú 10 déédéé, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́, jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ̀sùn lọ, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara ébà, gbogbo rẹ̀ á wá tá sókè wáíwáí, gbogbo rẹ̀ á wá tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara ìka oṣù tí ó wálẹ̀ déédéé, gbogbo ara tó ti kú ò táútáú, Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé, Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan, inú dídùn yìí ń kọ́, Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé, Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sí síta ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é o.
Bó ṣe jẹ́ gan-an lẹ́gbọ́n gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì alàlójá tó ń fẹ́ dé fún títí àárọ̀ òní. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures, wọ́n sì wà pẹ̀lú wa lórí ètò yìí láti tún sọ ọ̀rọ̀ kan tàbí èkejì. Aláàjì, ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Hello, atọ́kùn.
À ń gbọ́ yín o.
So gbogbo àwọn èèyàn wa tó jẹ́ àgbàlagbà tó yẹ pé block urinate ni wọ́n ní, àrùn sétọ̀, prostate cancer, tẹ́lòmíì ò ní àǹfààní àti lè máa rí ẹ̀yọ́ ṣe dáadáa, kí wọ́n tètè máa bọ̀ wá fún. Ọ̀pọ̀lọpọ̀ ti pè wá lórí ẹ̀ tó pọ̀ pé àwọn ní àgbàlagbà ń lé. Ọjọ́ 2 náà la ní fún àǹfààní gbogbo àwọn tí ń gbọ́ mi tó yẹ pé ní ó nípèníjà bẹ́ẹ̀ pé ó ń ṣẹlòmíì tó fẹ́ pé ó fẹ́ ṣẹ̀yọ́, ẹ̀yọ́ yìí ò ní wá. Ìnira dẹ̀ ni tí èèyàn bá fẹ́ ṣẹ̀yọ́ tẹ́ yóò wá lásìkò. Ọlọ́run má fi nira mú wa. Pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ bá ti ń délé iṣẹ́ wa, tẹ́ ń gbógun, àwọn èèyàn ti wá lọ́pọ̀lọpọ̀ tí wọ́n ti ń give testimony lórí ẹ̀. Àbí yálà wọ tó rí ẹ̀ dáadáa tójú ń wò bàìbàì, tó yẹ pé àṣojú tó ti fọ́ o, ṣùgbọ́n kùrukùru ń taṣẹ lójú, àbẹ́lòmíì wọnú ilé tó yẹ pé láàárín ìṣẹ́jú 5 kò ní rìnà rí yẹn, ó dìgbà tó bá tẹ̀ wọ lágbájá wọ ló wà ń bẹ̀ yẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, tí ẹ bá ti wá sílé iṣẹ́ wa, ẹ gba káàdì, á sì ṣàyẹ̀wò fún yín. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, ẹ padà dúpẹ́ ayọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá sílé iṣẹ́ wa, tẹ́ ti ń dúpẹ́ ayọ̀, pẹ̀lú ògo Ọlọ́run, ogun yín tó ti ṣẹ́, Ọlọ́run ò ní jó padà sẹ́yìn mọ́. Kò sẹ́dá kan láyé tí ò máa nípèníjà. Haúsá ní lókòtí àbókíńkó wá àsìkò Ọ̀rẹ́ gbogbo yẹn ni. Ìpèníjà dàbí standing fan ni tí máa ń fẹ́ káàkiri. Tó bá fẹ́ yóò fẹ́ tútù wá, tó bá fẹ́ yóò fẹ́ gbígbóná.
Ẹ máa ń yí káàkiri.
Ẹgbàá yìí pé gbígbóná tí ń fẹ́ wá yìí, ẹ fi pìtì ayọ̀. Ọlọ́run àwa ṣe ń sàkà gbogbo àwọn tí nǹkan ò tí ì ṣe, Ọlọ́run ò ní jó ṣe wá o.
Àmín.
Àwa tó ti ṣe pẹ̀lú ògo Ọlọ́run yóò kó bẹ́ẹ̀. Ẹ jẹ́ á máa tọ́jú ara wa dáadáa, ká sì máa jẹ ewé ewúro, òun ń sara lóore tó pọ̀. Bákan náà, ewé efinrin, gbogbo ẹ̀yin tẹ́ nípèníjà iṣan àbí ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú, tẹ́ ẹ ti ń rálàmì rẹ̀, ẹ máa jẹ́, yóò máa ṣiṣẹ́ papọ̀ mọ́ ògùn ta fún yín. Ẹ̀yin tẹ́ ẹ dẹ́ ń róye rẹ̀, ẹ tètè máa jẹ́ ìnà iṣẹ́ ní. Ọlọ́run ní dá wa dùbúlẹ̀ o.
Àmín. Aláàjì, kẹ́ ẹ tó máa lọ.
Àìsàn tí Ọlọ́run ní fi sára wa o.
Àmín. Aláàjì,
Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ọmọ Nàìjíríà á máa retí yín o.
Kẹ́ ẹ tó máa lọ, Aláàjì, ṣé tí àwọn ènìyàn bá dé iléeṣẹ́ yín bí èyí tó wà ní ìlú òkè o, èyí tó wà ní ìlú Ìṣẹ́yìn, ṣé wọn ó bá àwọn èèyàn àbí wọn ò ní bá àwọn èèyàn?
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú yọ̀ǹda gbogbo ẹni ó fẹ́ yọjú sí wa nílé iṣẹ́ wa, oògùn wa ti wà ń bẹ̀, àwọn èèyàn dẹ̀ wà tí wọ́n àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ń bẹ̀, wọ́n ó dá yín lóhùn. Tó bá jáyẹ̀wò, ń ṣàyẹ̀wò fún yín. Àwa ń tó oògùn nílé iṣẹ́ wa, kì í ṣe pé kẹ́ ẹ dé ilé iṣẹ́ wa kẹ́ ẹ ní ẹ lọ mẹ́rin wá, ẹ lọ mẹ́po wá. No, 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 no. Tó o bá ti dé ilé iṣẹ́ wa, bíi kí ṣọ́ọ̀bù oògùn òyìnbó ni, ó ti rí ohun tó fẹ́ rà, ó rí ohun tó fẹ́ kó lérí. Ohun tó bá ṣàlàyé pé ń ṣe ẹni, wọ́n ní oògùn eléyìí lẹ́rà, eléyìí lẹ́rà, èyí agbára ẹ bá ká ó rà. Bákan náà nílùú sẹ́yìn ẹjọ́ fìsí wa, oògùn wà ń bẹ̀, ó ń ṣàyẹ̀wò fẹ́, wàá dẹ̀ rògùn, wàá máa lọ. Ọlọ́run dẹ̀ ló ń sábà bí kò bẹ́ẹ̀ lára mu.
Àmín. Tó, ẹ ṣé Aláàjì.
Ẹ ṣé atọ́kùn.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀yin aráalé, bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ̀yin wà ń wò ó pé ẹ̀yin tí ẹ fẹ́ bá aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures yìí, ẹ̀yin fẹ́ bá wọn sọ̀rọ̀, ṣe ti mú fóònù tẹ́ fi tẹ ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn, ẹ mú gègé tẹ́ fi kọ́ àti tákàdá o, ibi tẹ́ bá sáà ti kọ́ sí, ẹ ti mú kalẹ̀. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tó já sí iléeṣẹ́ Ralac Ventures, òun náà ni 090
08 090 27 24 91 06.
27 24 91 06. 090 27 24 91 06 Tàbí 090 63 82 23 70.
090 27 24 91 06. 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Òun ni ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tí ẹ fi bá wọn sọ̀rọ̀. Ẹ jọ sọ̀rọ̀ papọ̀, kì í ṣe wípé owó kìíní ọ̀hún wọn bí ò ṣe yẹ. Ẹ sáà ti jọ sọ̀rọ̀. Èyí tó jẹ́ owó kékeré ń bẹ, èyí tó jẹ́ owó ńlá ń bẹ, èyí tí owó rẹ̀ ò sì wọ́n rárá. Òmíì kò sì nílò owó, ìmọ̀ràn lásán ló nílò pé ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí, ẹ má ṣe báyìí mọ́, ẹ má ṣe báyìí mọ́. Kájọ sọ̀rọ̀, torí pé ìlera ó ṣe kókó, kò yẹ ká fi ọwọ́ yẹpẹrẹ, kò yẹ ká fi mú o, torí pé ẹni tára rẹ̀ bá le ajílàárọ̀ nísìnyìí, àwa síbí yìí láti wá ṣiṣẹ́. Ẹni tí ara rẹ̀ ò bá le kò lè ṣe é. Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe tára ò bá ti le tó, àbí bó o láwìí? Kọlọ́run kó ṣàánú wa o.
Ara tó le náà ní í ṣiṣẹ́.
Àláfíà ara wa kò ní di fíafíà, ṣùgbọ́n káwa náà kíyèsí àwọn nǹkan tá à ń jẹ, ká kíyèsí. Bàbá tó ti lé ní ọmọ 60 ọdún, gbogbo ìgbà ẹlẹ́rìn dòdò, nǹkan tó dùn tó dùn sáá, nǹkan tó dùn yìí ó sì jẹ́ àléébù fún àgọ́ ara. Ó ń ṣe àléébù púpọ̀ fún àgọ́ ara. Tọ́jọ́ orí bá ti ń lọ sókè báyìí, kò yẹ ká máa jẹ nǹkan tó dùn mọ́, ká máa mọ̀ wípé a máa yàgò fún àwọn nǹkan tó dùn, ká sì máa ṣọ́ra, ká máa ṣọ́ra, ká mọ̀ wípé ara ń rẹ̀ díẹ̀díẹ̀. Àwọn àgbà ó sọ wípé ara mọjọ́ òun dáyé. Kì í dùn kó pọ̀ o. Ṣókí báyìí ní ọbẹ̀ oge, ṣókí lọbẹ̀ oge. Àwọn ènìyàn ti gbọ́ iṣẹ́ Ralac Ventures ní àárọ̀ yìí. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kan sí kó tó di pé a máa tàta pínṣẹ̀ lórí ètò yìí, òun náà ní 090 27 24 91 06 Tàbí 090 63 82 23 70.
090 27 24 91 06. 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Àmọ́ fẹlẹ́ yìí ṣe lọ.
Ẹ wo, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń gbọ́ wá látàárọ̀ títí ọ̀sán táwọn pàdé lórí ètò Gbàgede Àríyá. Aago 3 òun náà là á ṣètò Gbàgede Àríyá. Títí ìgbà náà, Ọlánrewájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú, ẹ̀yin náà ò ní kú, gbogbo apátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó, ó dàbọ̀ ẹ̀yin ènìyàn wa. Níbí náà láti gé péréte tí a ó sì ṣe kinní ọ̀hún, tá a tún sọ wípé tó bá di aago 10 sí aago 11 alẹ́ lónìí, ẹ tún bá mi pàdé lórí ètò Ọ̀dẹ́npẹ̀tù.
A kí gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa gbọ́ ìròyìn láàárọ̀ yìí, àti ẹ̀yin tí ẹ ti pè wá, àti ẹ̀yin tí ẹ ti wò wá lójú òpó ayélujára, gbogbo yín pátá la lò lọ́gọ̀ọ́ ẹnu. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ ní orúkọ mi. Mò ń kí yín, bẹ́ẹ̀ ni mò ń ṣe ní àdúrà yìí pé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o. Ẹ kú kalẹ̀. Àwọn àyè wọ̀nyí lẹ́ẹ̀tìrí nǹkan tí ń jáde nílé iṣẹ́ Ralac Ventures ṣìrà.
Gbogbo ibi tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen Ìtataba. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Albisra. Tí ẹ bá dé ìlú Àgáwà rẹ, ó wà ní ọ̀dọ̀ ya Sukurat, ó dẹ̀ wà ní ọ̀dọ̀ ya Lukman. Nílùú Adó-Àwáyé, ó wà lọ́dọ̀ Sakirat Adéṣeun, ó wà lọ́dọ̀ ìyá Ishat, ó wà lọ́dọ̀ ìyá Èjìdé, ó wà lọ́dọ̀ mọ́mí ẹ̀rì nílùú Adó-Àwáyé. Nílùú Ọ̀kákà, ó wà lọ́dọ̀ ọmọ yóò jó onígàrí, ó wà lọ́dọ̀ Ẹ̀mílójú, ó wà lọ́dọ̀ Àyínà Ìyá Ńlá. Nílùú Ayétòrò Òkè, ó wà lọ́dọ̀ Díkìn Àyẹ́lékè. Nílùú Pàpó, ó wà lọ́dọ̀ ìyá Ikmon, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ aya ọba lọ́la. Nílùú Odò Ògún, ó wà lọ́dọ̀ ìyá Kabira. Nílùú Òkè Àmù, ó wà lọ́dọ̀ ìyá Waliat, ó wà lọ́dọ̀ ìyá Saidat. Nílùú Sábẹ̀, ó wà lọ́dọ̀ ìyá Buki, ó wà lọ́dọ̀ ìyá Badrat, ó wà lọ́dọ̀ Hope Restaurant. Nílùú Agúnrege, ó wà lọ́dọ̀ Dadi Sekinet, ó wà lọ́dọ̀ Olórí, ó wà lọ́dọ̀ ìyá Muminet. Nílùú Báàsì, ó wà lọ́dọ̀ ìyálájẹ́ ìlú Báàsì. Nílùú Òkèhò, ó wà lọ́dọ̀ olóyè opposite Òkèhò Gẹ̀nẹ́ Grammar School.
Ó wà lọ́dọ̀ mọ́mí Mary Ológun along Megatop Hotel, Òkèhò.
Ó wà lọ́dọ̀ Lady B, ó wà lọ́dọ̀ Sunday opposite First Baptist Church, ó wà lọ́dọ̀ mọ́mí Sukurat Arẹ́gbẹ́ṣọlá compound. Nílùú Gànà, ó wà lọ́dọ̀ Ìyáfàlì, ó wà lọ́dọ̀ Ramot Àtibúnà Lao, ó wà lọ́dọ̀ Olúwatóbi Mercy Store Òkè Àdúà. Nílùú Ìlúà, ó wà lọ́dọ̀ mọ́mí Esther ilé bàbá Bínáwọlé nílùú Ìlúà. Nílùú Kìsí, ó wà lọ́dọ̀ Àmọ́ Mercy Store. Nílùú Ẹlẹ́kọ̀kan, ó wà lọ́dọ̀ ìyá Adéolú lẹ́lẹ́kọ̀kan. Nílùú Wàsímì, ó wà lọ́dọ̀ Alájà. Nílùú Ìwérelé, ó wà lọ́dọ̀ Bisola Itasa Road, ó wà lọ́dọ̀ Mọ́mí Dáre opposite CAC Òkè Ayọ̀, ó wà lọ́dọ̀ Hallelujah House Road Block, ó wà lọ́dọ̀ ìyá Abdullahi, ó wà lọ́dọ̀ Akintelo, ó wà lọ́dọ̀ ìyàwó Àfáà Gentu Òkèọlá. Nílùú Ìlàjílé, ó wà lọ́dọ̀ Alájà Basrat. Nílùú Jìó, ó wà lọ́dọ̀ Bàbá Bọ́sẹ̀. Nílùú Ayétòrò Olé, ó wà lọ́dọ̀ Channel 10. Nílùú Òtú, ó wà lọ́dọ̀ Madam Ọlájùmọ̀kẹ́ Olórí Wasco, number 2 Olasco Street, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Ọlọ́tí. Nílùú Ìràwọ̀, ó wà lọ́dọ̀ Ìyáwẹ́rẹ́, ó wà lọ́dọ̀ Olórí Ajorinrin, ó wà lọ́dọ̀ Orísunmibare. Ní ìlú Ìsẹ́yìn, ó wà lọ́dọ̀ Ayọ̀nitèmi Òde Lálùbí, ó wà lọ́dọ̀ ìyá Zainab ní Òde Abẹsẹ̀, ó wà lọ́dọ̀ Jamiu ní Òkè Àláfíà níwájú ilé baba 77, ó wà lọ́dọ̀ ìyàwó baba Ọláàyà. Ní ìlú Gbójáyè, ó wà lọ́dọ̀ Àfáfàtà ilé baálẹ̀, ó wà lọ́dọ̀ Àrọ́jà Ìbùkún Olúwa Mẹ́sìn Store ilé baálẹ̀, ó wà lọ́dọ̀ ọkọ̀ mi ló ń ṣe bà nílùú Dìkólé. Ní ìlú Màyá, ó wà lọ́dọ̀ mọ́mí Janet nílùú Màyá. Nílùú Òfìkì, ó wà lọ́dọ̀ Ọláìwọlá Mẹ́sìn Store Muibat ilé baálẹ̀ àgbẹ̀, ó wà lọ́dọ̀ bàbá Roore, ó wà lọ́dọ̀ Dúpẹ́ tiẹ̀ nílùú Òfìkì. Nílùú Babọ́dẹ, ó wà lọ́dọ̀ ìyá Kọ̀wí nílùú Babọ́dẹ. Ní ìlú Ọ̀jẹ̀ Owódé, ó wà lọ́dọ̀ ìyàwó Ọ̀jẹ̀ Owódé ní Ayétòrò Ọ̀jẹ̀ Owódé. Nílùú Kọ̀mí, ó wà lọ́dọ̀ Kadigat, ó wà lọ́dọ̀ ìyá Mutiat, ó wà lọ́dọ̀ Fatima Pa Medicine Store opposite Palace ní ìlú Tèdè. Ẹ bá lọ́pọ̀ yanturu.
Ní ìlú Làlátẹ̀, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Àrò ní Òkè Ọ̀tún opposite Títílọpẹ́ Mosque. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Mọ́mì Dásọ́lá Olóògùn tọkọtaya ní Òkè Ìmàle níwájú mọ́ṣáláṣí Òkè Ìmàle ní Làlátẹ̀. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Ìdẹ̀ra Olúwa ní Òkè Ọ̀tún. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Mọ́mì Ayọ̀mídé ní ilé Ọ̀dọ̀fin ní Òkè Ìmàle. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Usman ní Tábò. Bákan náà, ní ìlú Lùà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyàwó Bàbá Chájà. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alájà ní ilé Ìbàdàn nílùú. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Ọládélé ní Gbógà. Ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Àbèjì ní Gbógà. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Àlàdé ní Adájọ́. Ẹ lọ sí Túdè, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Kọ́dìrì ní Túdè. Bákan náà, ẹ lọ sí Nísẹ̀mílé, ẹ lọ sí ọ̀dọ̀ Bàsókà nísẹ̀mílé, ògùn wa wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá ní ìlú Ọ̀kákà, ògùn wa ti wà ní ọ̀dọ̀ ọmọ yóò onígàárí ní ẹ̀yìn mọ́sálásí Jímọ̀. Pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń pè wá ní ìlú Òtù, ẹ lọ síbẹ̀, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ní ìlú Ayítẹ̀, ó wà lọ́dọ̀ Kọ́hìndé ìyàwó No Story ní church headquarter ní ìlú Ayítẹ̀. Bákan náà, ní ìlú Gàngàn, ó wà lọ́dọ̀ Olúkọ̀gàn bàbá Cecilia nílé Òyìnlàkú nílùú Gàngàn. Bákan náà, ní ìlú Òkè Ògùn bíbáyìí, ẹ lọ sọ́dọ̀ mọ́mì Abdulsamad lẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́yà olóògùn. Bákan náà, Ní ìlú Òkèhò, ẹ lọ sí ọ̀dọ̀ Mọ́mì Mary Ológun along Megatop Hotel, ó ti wà ń bẹ̀, ẹni tí ó ra OCC. Bákan náà ní ìlú Tápà, ẹ lọ sọ́dọ̀ Àáfàá Jamiu Ológun nísàlẹ̀ Ẹ̀kín area ní Tápà. Bákan náà ní ìlú Ìlérò, ẹ lọ sọ́dọ̀ ìyàwó pásítọ̀ lẹ́gbẹ̀ẹ́ Àríyá Sound System nílùú Ìlérò. Bákan náà ní ìlú Ìlérò, ẹ lọ sọ́dọ̀ ìyàwó Díọlẹ́ Ẹlẹ́yin. Ẹ̀yin tẹ́ ń gbé wa ní ìlú Igbóọrà, ẹ lọ sọ́dọ̀ Ọbalolúwa Pharmacy Store, Old Filling Station, ọjà Igbóọrà. Ní ìlú Igbóọrà, ẹ lọ sọ́dọ̀ Mọ́mì Firdaus nílé Abdul ní Òkè Odò, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà ní iwájú ìjò, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi níwájú ìjò, ẹ lọ sí ọ̀dọ̀ Balkis Ìyálájé ní Abídogun níbùdó Yẹ́lò. Bákan náà ní ìlú Òkè Òun bíbáyìí, ẹ lọ sọ́dọ̀ Elias ọmọ Sunday ilé Mayẹ ní Ìṣíà. Ẹ lọ sí ọ̀dọ̀ Ọláìyá Mercy Store ní Sẹ̀pẹ̀tẹ̀rí, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà ní ọ̀dọ̀ Àáfà Àfíìsì níwájú táwọn olùsẹ̀pẹ̀tẹ̀rí, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà ẹ lọ sí ọ̀dọ̀ Alájà Sàràfà Adékànbí ní ìlú Àwáyè, ògùn wa ti wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ síbẹ̀, ògùn wa ti wà ń bẹ̀. Ẹ lọ sí ọ̀dọ̀ ìyá àbíjì olóògùn ní Akọ̀yà Baálẹ̀, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà ní ìlú Òkèwò, ẹ lọ sí ọ̀dọ̀ àáfà títí àáfà ní odò títí lọ́pẹ́ Mercy Store, òkè ọjà gbọ́jẹ̀ ní ìlú Òkèwò. Bákan náà ní ìlú Èrúwà, ẹ lọ sí ọ̀dọ̀ Mọ́mì Victor Olóògùn ní Ṣàngó ní Suzuki area. Bákan náà ní ìlú Òkèwò, ẹ lọ sọ́dọ̀ Mọ́mì Lọlá ní Glory, ògùn wa ti wà ń bẹ̀. Ní ìlú Àyítẹ̀, ẹ lọ sọ́dọ̀ Àjàrà ìyàwó kókè wọn nílé Ajísáfẹ́ nílùú Àyítẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń gbọ́ mi ní ìlú Òkèwò, ẹ lọ sí ọ̀dọ̀ Ẹlẹ́hà Olóògùn, ògùn wa ti wà ń bẹ̀ níwájú St Michael ní ìlú Òkèwò. Bákan náà ní ìlú Òkèwò, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Abdulmalik ní BHS ní opposite Babadila Car Wash. Bákan náà ní ìlú Ọ̀fẹ́gùn, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Kàbẹ́rà ní ìlú Ọ̀fẹ́gùn, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà ní ìlú Gàngàn, ẹ lọ sí ọ̀dọ̀ ọba Sẹ̀mẹ̀ ní Òkè Ọlá ní AUB School 2, Òmìnigbò Road. Ọba Sẹ̀mẹ̀ ní Òkè Ọlá, AUB School 2, Òmìnigbò Road. Bákan náà ní ìlú Òkèwò, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Àwẹ̀ní oníbúrẹ́dì ní iwájú LA nílé Àfọ́ Òkè Àgbò. Àtàrùn àtàìsàn kò ní fi ṣe yín, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn á.
Láfikún, ẹ lọ sí ọ̀dọ̀ ìyàwó Amos níbodè, ẹ bá product wa ń bẹ̀, kátọ̀nkátọ̀n lẹ fẹ́ rà.
Nọ́mbà tẹ́ pè wá sí ni 09027249106. Àìsàn tí ó gbóògùn Ọlọ́run ní kò ní fi ṣẹ́ni kankan wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe alágbàtà wa, ẹ tètè ẹ jáde, ẹ máa pọ̀ wá sí iléeṣẹ́ wa.
Èrò ọjà olówó.
Gbogbo nǹkan oko àtàjèrè, gbogbo nǹkan oko àtàjèrè, gbogbo nǹkan oko àtàjèrè. Ṣebí ibi tẹ́yẹ ọ̀kẹ́ bá ti ń nájà, gbogbo ẹyẹ oko ní bá wọn nà. Gbogbo ẹ̀yin ò nájà, etí yín mélòó? Ìròyìn ayọ̀ ni mo fẹ́ gbé sí yín létí o, torí pé èrè gọbọi dé fún gbogbo òǹtajà, ẹ̀dínwó rẹpẹtẹ fún gbogbo ẹ̀yin òǹrajà. Bákan náà, ọjọ́ ọba ìlú Ọ̀gbọ̀rọ̀ níjọba àbílẹ̀ ìlà oòrùn Ṣakí nípìnlẹ̀ Ọ̀yọ́ lọ́jà kan ṣoṣo tẹ́ ẹ ti lè rí àwọn nǹkan oko bíi iṣu, àgbàdo, sóyà, ọkà bàbà, èlùbọ́, jéró, láfún, ìyèrè, ẹ̀pà, ata àti gbogbo ntẹnu ń jẹ lẹ́dínwó. Ẹ̀yin èèyàn nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun, Kwara, Ògùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ ọba Ọ̀gbọ̀rọ̀ lẹ́tìlẹ̀ rajà tẹ́ gbèdélé jèrè rẹpẹtẹ. Ọjọ́ karùn-ún karùn-ún lànàjà ọba ìlú Ọ̀gbọ̀rọ̀ lábẹ́ alága Alhaji Azan Kẹ́hìndé, akọ̀wé Adéyẹmọ Solomon àti alága ìlú Àpọ́sù Adéròmú Ruben, lábẹ́ àṣẹ ọba wa His Royal Majesty Engineer Cousin Adio Adégbòye Onísànbò tìlú Ọ̀gbọ̀rọ̀ àti ọmọọba Emmanuel Adédòkun tí wọ́n jẹ́ alága ìjọba ìbílẹ̀ Ṣakí East. Ẹ mọ̀ dà gìrìgìrì wá sí ọjà ọba ìlú Ọ̀gbọ̀rọ̀ kẹ́ ẹ lè jèrè rẹpẹtẹ. Gbogbo ọmọ ìgbìmọ̀ ọjà ọba ìlú Ọ̀gbọ̀rọ̀ lólùkéde.
Ẹ bá wa ṣe kó dáa jọ lọ.
Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Zip 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Ibi gíga.
Dìde padà lọ sí Bẹ́tẹ́lì, dìde máa gòkè lọ sí Bẹ́tẹ́lì ní àkórí ètò àdúrà ọlọ́jọ́ 4 tí àjùmọ̀ṣe Ìfẹ́olúwa Baptist Association gbé kalẹ̀. Ọlọ́run sì súre fún Jacob ní Bẹ́tẹ́lì. A bọ̀ wá sí Bẹ́tẹ́lì o, níbi tí Ọlọ́run yóò ti súre fún ọ. Àdúrà yìí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 3 di ọjọ́ 6 oṣù kẹjọ ọdún tá a wà yìí, níbi tí Ọlọ́run yóò ti máa lo ẹni àmì òróró rẹ̀, Reverend Dr. Moses Adélọ́dún Àyẹ́gbílé, nínú ìjọ First Baptist Church nílùú Ìlérò. Ní dédé aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ ni ètò yìí yóò máa bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tí ó ti fi àmì òróró yàn sọ́tọ̀: Reverend Adébáyọ̀ Ha, Association Moderator, Reverend Olúfúnṣọ́ Babalọ́lá, aládarí ẹ̀ka ìrere fún Ìfẹ́olúwa Baptist Association, àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn ní gbogbo ìjọsìn wa gbogbo. Wá bá Jésù pàdé, ìdè yóò sì já, ogun yóò sì ṣẹ́, àdúrà yóò sì gbà. Gòkè lọ padà lọ sí Bẹ́tẹ́lì Jésù.
Olúwa jọ̀wọ́ wá gbé mi sókè. Wá gbé mi sókè bàbá. Olúwa jọ̀wọ́.
Sí rédíò 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Sí rédíò 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá, ó ń búgbàmù.